Màmá rí pẹ́ ẹlẹ́ńbẹ́ kò lè ní.
Tó òní lòní jẹ́ ẹni apẹ̀lọ́wẹ̀ ojúmọ́ olóko mọ́kọ ojúmọ́ olówó mọ́ àwọn alákọ̀wé náà ń struggle láti make ends meet. Why you say, my friend?
Kúròkó sùn ó kọ fún. Ọ̀rọ̀ kan ló ń gbé mi lọ́kàn, ó ń ṣe mí bí kí n wí, ó sì ń ṣe mí.
Jẹ́ àgbọ́ bàbá ohun àgbà ọ̀jẹ̀ Kìlání Yusuf lẹ́ ń gbádùn yẹn o. Ó ṣe orin ti kásẹ̀ ńlẹ̀. Anyway, èmi tún jẹ́ ọmọ Sọtìmírìn ni mo ti ń kọ̀ sí aago 8 ló kọjá 20 ìṣẹ́jú láti iléeṣẹ́ wa Radio Mainframe ẹlẹ́rọ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ bá wọn gbéra ńlẹ̀.
Jùmọ̀kẹ́. Jùmọ̀kẹ́. Ó dẹ̀ dìde òjì mi.
Mo rí kó pẹ́ kó tó sùn lánàá ló jẹ́ kí n jí ẹ.
Tí màá dẹ̀ lọ síbi iṣẹ́. Gbogbo ọjọ́ ilẹ̀ ló ti mọ́ tán yìí.
Mo sọ́ọ̀rì mi, mo sọ́ọ̀rì.
Anyway, mo mọ nǹkan tí màá sọ fún wọn ibi iṣẹ́.
Kí ló máa sọ?
Ẹnu kí n sọ fún wọn pé kò sí petrol.
Ó fọ́ ni o.
Jẹ́ kí n sáré lọ ṣáwà sókè.
All right.
Ẹ wọlé.
Ẹ kú iṣẹ́ àyẹn.
Àmọ̀ rèé wú lọ́ọ̀dì ọ̀sán gan.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ wá bá ara jà kọ́.
A bá yín rajà, a sì tún mú nǹkan ròdòròdò kúrò ní. Ṣé ń tà?
Àdúpẹ́, àwọn ọmọ mi ń kọ́.
Wọ́n wà dáadáa.
Nǹkan àtijọ́.
Mo wá bá yín fọ̀hún ni o.
À ń ṣe ká wá dúró ní ìní àbí ká yẹjú?
Ẹ jẹ́ á tẹ̀sí.
Ká tẹ̀sí.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ ọmọ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wá mọ̀ rèé ṣiṣẹ́ rẹ̀ sálẹ̀. Àbí kẹ́ ẹ má bínú pé ibi mo mú un wá yìí ó há.
Ẹ ṣeun, n ò jẹ́ bínú. Ẹ kú ọrọ̀ ajé náà.
Àwa mọ̀ nú o.
Ó tó ọjọ́ mẹ́ta kan tí mo ti mọ̀ yín, n ò sì gbọ́ nǹkan kan láì dáa nípa yín rí. Ṣé rí ọmọ yín Jùmọ̀kẹ́? Ọmọ náà wù mí púpọ̀, mo sì fẹ́ fẹ́. Kí kúkú ṣe pé n tí níyàwó, mo ti níyàwó, ṣùgbọ́n tí bá ń wuni ní pọ̀ lọ́lẹ̀ ẹni. Ṣé ti gbọ́? Téèyàn bá sì fẹ́ ṣoríire, á wo ẹni tó ti ṣoríire, á wọlé olóríire, òun náà á mú nǹkan oríire kúrò ńbẹ̀. Mo sọ ọ̀rọ̀ náà mọ́ yín lẹ́sẹ̀ tí mo bá wá nù.
Ṣé ń gbọ́? Inú mi dùn sí tẹ́ ẹ sọ.
Ẹ ṣé.
Ṣé ẹ wá rí láyé ìjọ́un, téèyàn bá mú ọmọ, á wo ibì kan tó dáa àfi fún pé gẹ́gẹ́ bí ìyàwó. Ṣùgbọ́n ayé ò rí bẹ́ẹ̀ mọ́ nísìn. Ṣó ti yé?
Ó yé mi.
Mo wá ránṣẹ́, ó fẹ́ dé. Tẹ́ ẹ bá lè ní sùúrù kò dé. Òní gan-an ilẹ̀ ẹ bá sọ̀rọ̀.
Ẹ ṣé.
Tó bá ti gbà, inú èmi dùn sí.
Ẹ ṣé, mo dúpẹ́. Màá ní sùúrù díẹ̀ dè.
Ah ah, Adunni, báwo ni? Ọjọ́ mẹ́ta. Ó mà ti dé oge gan ẹ̀, àgbà ti dé. Màmá ń kọ́. Báwo ṣe wá ṣe irun ẹ̀ yìí? I mean, you really made the mess of it. Eh? Anyway, we see what we can do. I will see what I can do. Ó ti bá mi ẹjẹ́ gan, ò tiẹ̀ take care rárá. Adunni, style wo ni bá ṣe fún ẹyẹn náà o? Style tí máa ṣe fún ẹ, wàá lọ bẹ̀ bò tí wàá kẹ́kọ̀ọ́ láwọn boys nìkan because wọn ò jẹ́ kó gbádùn rárá.
Ẹ̀fọ́ ni o.
Àmọ́ serious, àwọn boys ò jẹ́ kó find it.
Màámi, ẹ kúlé wa.
Jùmọ̀kẹ́, èmi ò fẹ́ rìn kùnrin o. Ǹjẹ́ o sọ fún mi pé ó sùn bí ọlọ lánàá?
Ah, màámi, ṣé bí mo sọ fún yín pọ́dọ̀ ọkọ mi mò ń lọ.
Ta ló fi ọ fún? Èèlò mo gbà lórí ẹ̀? Ẹ́ mẹ́fẹ̀ẹ́ rìn kùnrin o. Wo, àlejò ti wá béèrè.
Ta ni?
Adélékè. Kí ló dé?
Ah, ah, mo ti mọ ohun tó ń béèrè mi fún. Ó fẹ́ fẹ́ mi, mo ní mi ò lè fẹ́, mo ti lọ́kọ tì.
Ah, wo, ọ lọ, ó sì mọ àlàyé tó ṣe fún un. Ṣó ti yọ? Wọn fẹ́ játijàti jáde.
Ẹ káàbọ̀.
Ẹlẹ́ máa ìyá, bàbá mi dání fún mi. Ẹni tán ló ń béèrè mi, níbo ló wà?
Wọ́n wà nílé.
Ah, Júmi Júmi. Ah, ojú ẹ̀ máa kọ̀rẹ́ lọ.
Kò sí sàn.
Mo ti wà ń bí ó san díẹ̀ o. Now, nípa ọ̀rọ̀ tí mò ń bá ẹ sọ látijọ́ Ìjùmọ̀kẹ́, mo fẹ́ kó o rò wò dáadáa. Ó kúkú mọ̀ pé mo ti níyàwó, kì í ṣe pé mi ì tí ì níyàwó.
Ṣùgbọ́n worú iléeṣẹ́ mi bó ṣe tóbi tó yẹn tí mo máa ń fly káàkiri lọ sí Britain, lọ sí US. Tó bá jẹ́rú ẹ̀ ló dirú bẹ̀ẹ́ mú bí ìyàwó kékeré tó ń lọ tó ń bọ̀ tó wá ń fún mi lábọ̀. Ìyẹn dáa. Ojú tó fi rí náà mi ìfẹ́ kó fi ojú náà tẹ̀lé rárá o. Mo fẹ́ èsì tó dáa lẹ́nu ẹ̀ lẹ́nu, Júmi.
Mr. Adeleke àbí kí wọ́n ti ń porúkọ yín. Ẹ máa disappoint mi o. Ẹ disappoint mi gan-an ni.
Lọ́nà wo?
Níta tí ẹ ń bá mi sọ mi expect ẹ. Ẹ máa fẹ́ rú mi. Ṣé bàbá sọmọ ni kàn pè ní àbí báwo? Ẹ wo, ẹ jẹ́ kí n sọ fún yín. Èmi ti lọ́kọ tèmi. Òun ló ẹlẹ́jẹ̀ tútù rẹ̀ ni. Kì í ṣerú ẹ̀yin àgbàlagbà aránu kan báyìí. And moreover, mi ò lè ṣe pọ̀ sàn gan.
I no stop that. Ta ló fẹ́ kú? Tá a bá fojú àná wò pé bọ̀rọ̀ bọ̀ lásọ. Tá a bá dẹ̀ fojú wíwó wo gbígbẹ tútù máa ń wó. Irú ẹ̀ mẹ́ta báyìí mo sì tún lè lògbó lọ́wọ́ tí mo wà.
Ẹ lè lè mi gbó.
Mo lè lo ẹgbó.
Ẹ lè lo mi gbó.
Mo lè lo ẹgbó.
Ẹ lè lo mi gbó. Àwọn ìyàwó yín tẹ kó sínú ilé, àwọn náà ní kẹ́ máa lọ lògbó.
I hereby wish to inform you. Ah, káàbọ̀. Ó mà pẹ́ láàárọ̀ yìí.
Torí problem fuel scarcity náà ni. You see, gbogbo àwọn roundabout tó yẹ kí n gbà link ọ́fíìsì bí gbogbo ẹ̀ ló ti wà fully blocked. So mo tún try láti turn láti gba another way round, but gbogbo obìnrin náà wà blocked. Mo ṣáà wá one way or the other láti. I'm sorry, sir.
That's right, you are welcome.
Yes, sir.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Má lọ, lọ máa ṣe ẹ̀.
Torí wọ́n lè béèrè mi ni.
Kàn béèrè ẹ.
Okay.
Pé mi rí ẹ náà.
Káàárọ̀. Yes. Yeah. Please, can I speak to Aduni? Yeah. Aduni, how are you? Yeah. Wọ́n jíṣẹ́ fún mi nsìn. Ó dẹ̀ sọ pé ó máa wá, ó dẹ̀ wá wá mọ́. Ah, ṣebí mo ní tó bá ti drop níbi roundabout yẹn, wàá dẹ̀ rìn ìsomọ̀ sí apá right ẹ. O ò lè rìn. Ṣọ̀rẹ́ yẹn máa jẹ bọ́tà ìṣá, wọ́n ti bà yín jẹ́. Ẹ ò lè rìn. It's alright. Okay. It's alright. Thank you. Bye. Yeah.
Ta tún ni cripple tí ó lè rìn?
Àwọn ọmọ tó mọ ní girl kékeré yẹn pupa yẹn.
Ah, ah, ọmọ ajẹbọ́tà yẹn.
Yeah.
Sórí ìwọ àtàwọn ọmọ ajẹbọ́tà wọ̀nyí, ó yẹ kó wà careful o. Ṣé wọn pé wọn lé experience tó tó bẹ́ẹ̀?
Túnjí, ìwọ ló tún sọ báyìí. Ìwọ náà mọ̀ pọ̀ wa náà máa dàgbà sí.
Mo jẹ́ ẹyẹ.
Pẹ̀lẹ́.
Júmi ńkọ́?
Ẹ ó wà, ó wà. Ó ti ń lọ ní ẹni.
Mo láti tú. Wọ́n ní wọ́n dà pé fuel wà ní fuel station kan nísàlẹ̀ mẹ́, so kí n tètè yá lọ tó.
Ok, o ṣe gan ni ẹ. Èmi náà ṣe àdé mi ní ẹsẹ̀ fún.
Ok.
O ṣe.
Ẹ gbọ́, èyí mà ni mo fẹ́ padà sọ́dọ̀ dókítà yẹn tán ní kí n padà wá.
Ṣé ọ̀dọ̀ dókítà?
Bẹ́ẹ̀.
Mo ti sọ fún wọn pé kó o fara ẹ̀ balẹ̀, kí sí nǹkan tá a lè fi agbára wá. Ọlọ́run ní kúkú ń ṣe nǹkan, kò ní sùúrù náà só gbọ́, ní sùúrù.
Chief, ẹ fẹ́ jáde lọ?
Yes.
Ìgbà tẹ́ ẹ sọ fún mi pé ẹ fẹ́ jáde.
So fẹ́ lọ ni?
Àgbà tẹ́ ẹ sọ fún mi.
Ọ̀dà àní pẹ́ tàbí dé dólédè àní pẹ́ ọdún
Ṣé kí n gbé ó yá?
Yes. Àní pẹ́ tàbí dé. Tọ́jú o ti dé, ǹjẹ́ o ti dé site?
O ti débẹ̀ sir.
Wọ́n kó símẹ́ǹtì yẹn débẹ̀?
Wọ́n ti kó about 50 tons síbẹ̀.
50 tons?
Bẹ́ẹ̀ sir.
Mo tó ní wọn kó kan sí wa.
But I expect yẹn lọ́wọ́ àti Àti ìrìn sir.
Ok. Tẹ̀lé mi. Mo ní kí wọ àti ìyàwó ẹ̀ kẹ́ rí mi, but mo ń lọ sí òde báyìí, á jẹ́ pé ẹ padà wá rí mi. Ìwọ wá ń tí ẹjọ́ ọ̀gá aṣọ́gbà tí wàá bẹ̀rẹ̀ sẹ́. By now you should have learnt a lesson. Sọ̀rọ̀ mi yọ.
Ah, Adunni.
Uncle Ayọ̀.
Báwo ni nǹkan?
Fine.
Pẹ̀lẹ́.
Thanks.
Ṣóńkù.
Uncle, báwo lẹ ṣe mọ̀ pé mo wà níbí?
Ẹ ìwọ fìyẹn sílẹ̀. Ṣòwò mo kàn feel pé ṣòwò irú òní ṣòwò opportunity ni fún ẹ láti mọ ilé ọ̀dọ̀ mi.
Ah, mo dẹ̀ ti pẹ́ ní salon o. Mo ti pẹ́.
Ẹ just for a minute, ṣòwò kó kàn mọ bẹ́ẹ̀ lásán. Then o ti understand nǹkan tí mò ń sọ. Lọ sí Amẹ́ríkà tó fẹ́ lọ yìí. Sit down, sit down. In fact, ó da plan tí mo ní fún ẹ, ó dàrú gan-an ni, you know? Ó really dàrú gan-an. Because could you believe pé I really love you ṣá?
Ah, tẹ́tí níyàwó.
Èmi ìyàwó kó bá dà fún kí èmi ìyàwó, kí ni mo fẹ́ fi ìyàwó, kí ìgbà wo mo tí ì jáde náà tí màmá níyàwó? Gbàgbé ń pa àyẹn tó bá sì jẹ́ tiẹ̀, kí lórí sáìn wo lórí pé èèyàn níyàwó ń bì báyìí? Mi ò níyàwó honestly. Ti àdírẹ́sì yẹn o, màá sì fún ẹ, but mo kàn fẹ́ jẹ́ kó realize kíní kan ni pé ṣo mọ̀ wíwá ẹ síbí lónìí ó yẹ ká mark ẹ.
Uncle, Mark báwo?
Ah, you can understand na, ìwọ náà ń ṣọmọdé.
Understand what? Uncle, mi tẹ expect gbogbo nǹkan tẹ̀ ń sọ. Daddy ò gbọ́dọ̀ gbọ́ sí, daddy gbọ́dọ̀ mọ gbogbo nǹkan tó wá.
Àdùnní wá, ìwọ fẹ́ lọ sọ fún daddy ni.
Uncle, ẹ̀rù bà mí o.
Kí ló ń Ẹ̀rù yẹ kó bẹ́ẹ̀, don't be afraid.
Uncle, ẹ̀rù bà mí o. Ẹ̀rù bà mí.
Kọ́ sùúrù, Àdùn.
Ẹ̀rù bà mí, uncle, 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 mo like ẹ̀rù bà mí o, uncle.
Don't be afraid.
Yà Jùmọ̀kẹ́, kíṣẹ́, báwo ni? Ṣé o ti bá kọ̀pọ̀ àwọn files ẹ?
Bẹ́ẹ̀ni.
But kí ló máa ń ṣe wọ ọmọdé yìí? Ẹ́? Kí ló máa ń ṣe ẹ? Ṣé wọ? Ọ̀dà.
Pẹ̀lẹ́ arákùnrin.
Ẹ káàárọ̀.
Ooo, mọ̀ wọlé.
Ẹ káàárọ̀.
Ẹ ra. Èmi mo ní wọn ó pè ọ́ wá. Nígbà arákùnrin mi wáyé tó mú ọkọ̀ tó fi lélẹ̀ tá a yẹ nǹkan wò lórí ẹ̀, mo bá bí léèrè pé ṣó ní jẹ́ bẹ́ẹ̀? Ó ní rárá. Mo rí i pé iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ni àìfi rán ọmọ ẹni. Ojú àwo báyìí làwo sì fi gbọbẹ̀. Nígbà tá a yẹ ọ̀rọ̀ rẹ wò, o ò ní ìṣòro kankan láti ọ̀run. Àmọ́ ń ṣe tó délé ayé yìí, ó dàbí ẹni pé àwọn òbí tó bí ni, bóyá bàbá ni àbí ìyá, bíi pé wọ́n ní gbólóhùn asọ̀ pẹ̀lú ẹnìkan, wọ́n jà, ẹni ọ̀hún bínú sí wọn. Mi lè ti ṣe nínú wọn ṣá. Ṣáwọn méjèèjì ni à ń bẹ láyé?
Wọ́n wà láyé. Ọ̀kan ti kú, Ọ̀kan wà.
Màmá ló wà.
Eléwo ní ń bẹ láyé nù?
Ìyá.
Màmá ló wà.
Ó dáa, bó bá délé, lọ béèrè lọ́wọ́ wọn, tẹ̀ wọ́n nú dáadáa, bóyá wọn ò lè ṣàlàyé fún ọ tí ojú wọn bá ti rí sẹ́yìn, kó jẹ́ ń gbọ́ tí wọ́n bá ń.
My dear.
Hello, darling. Ẹ káàbọ̀. Ọ̀gá, báwo ni? Ẹ ọ̀gá.
Ó mà pẹ́ yín kẹ̀.
Oh, for good ni, for good ni. For good ni. Àwọn Korea yẹn, àwọn náà fóònù mi pé visa ọmọ ẹ ti ready. So mo bá kú ní kí n dúró kí n kúkú gbà wá.
So ẹ ti gbà bọ̀ sí?
Ah, ọmọ ẹ ti ń lọ sí US.
Thank you, darling.
Kò sí problem.
Adunni! Adunni! Ó ń sùn ní kí àìbá lójú aṣọ ẹ̀ṣẹ̀ rán tó báyìí.
Bẹ́ẹ̀ ni, mummy, mo sùn.
Anyway, congrats.
Visa ẹ̀ ti jáde.
What kind of action is that?
Báwo làwọn ọmọ òde ìsìn wọn ṣe máa appreciate nǹkan náà?
Ṣé lórí oorun yìí náà ni àbí nǹkan mi wà ń bẹ̀?
Ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ o, nǹkan tó ṣe mí tó fi lé mi aláìsàn.
Ń gbọ́, kí ló dé?
Èmi ò sọ bẹ́ẹ̀ o, ká tiẹ̀ sọ tọ́lọ́hún màmá alábòsí ni wọ́n. Ó ṣe jẹ́ pé lánàá tí chief ń bọ̀ wá sùn lọ́dọ̀ mi lórí wá ń fọ́ wọn, àná gan-an lọ́lọ́run ìbá sì gbàdúrà mi.
Ó sì mo gbàgbé ni màá torí pé sì fẹ́ sùn ọ̀dọ̀ ẹ̀ kórí dẹ̀ máa fọ́ èmi kémi máa sọ̀rọ̀ kórí fọ́ mi pa sínú ilé.
Náà ni.
Náà kọ́.
Kí ló dé?
Kò sí nǹkan kan.
Kí lẹ̀ ń ṣe?
Mo ń bá wọn sọ̀rọ̀ ní kò sí
Àṣe nǹkan kan jàre, wọ́n ń bá wa sọ̀rọ̀ ni.
Ẹ wá jẹun ni.
Mi ò jẹun báyìí. Ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ bá yín sọ. Ẹ tẹ̀lé mi ká lọ yàrá yín báyìí. Ká lọ sọ.
Ǹjẹ́ inú wí mọ̀ ń jọ́ ǹjẹ́ bá ń délé o, ǹjẹ́ bá ń délé o, ǹjẹ́ bá ń délé o.
Gbà gbà gbà.
Ẹ̀tún dé o, ǹjẹ́ bá ń délé o.
Ìyàbọ̀.
Ǹjẹ́ bá ń délé o, ǹjẹ́ bá ń délé o, ǹjẹ́ bá ń délé.
Ilẹ̀ mọ́ lónìí arákùnrin. Ńgbà ẹ bá fún wèrè lóyún tán, kò ní rí yín mọ́. Ọpẹ́lọpẹ́ àwọn ìjọba tí wọ́n gbọ́mọ rẹ̀, ìwọ náà sì tún fẹ́ ṣe tiẹ̀.
Arábìnrin, kò rí bẹ́ẹ̀. Ìṣòro ọmọ ló gbé mi dé hìn, lèmi náà fi yá hìn.
Ẹgbẹ́ mi ò àdúgbò.
Arábìnrin, adákun dákun, ojú òní tí ọ mọ̀ tún láṣìírí, dákun mọ̀ tún láṣìírí.
Ẹ máa bọ̀.
Arábìnrin, wọ́n bẹ ọ̀gbọ́, wọ́n bẹ ọ̀gbà, rántí pé ọmọ nìwọ náà pọ̀n sẹ́yìn yìí. Tọ́ ọba ẹ ṣe bẹ́ẹ̀, tọ́ ọba ẹ tún láṣìírí, ìwọ náà ò ní bọ́nú sòrò tà àti wà àtọ́mẹ́.
Irọ́ lọ pa, ẹ̀sìn sí ọ lónìí, ẹ̀sìn sí ọ lónìí.
Ó dà, dákun tó
Ẹgbẹ́ mi ò.
Màmá, àṣé wàhálà tí mo ní nípa ọ̀rọ̀ ọmọ àṣẹyìn lẹ fà á.
Ọ̀rọ̀ tó ń sọ yìí ti pé ọmọ mi.
Àlẹ́yìn lẹ fa nǹkan ẹ sì lọ́pẹ́ sọ̀rọ̀ wá nù.
Ayọ̀, mo fi Ọlọ́run ọba bẹ̀ ẹ́, jọ̀ọ́ sọ mi tó bá ń lọ fún mi, tọ́rọ̀ rẹ̀ ò yé mi mọ́.
Bíi ti báwo?
Ǹjẹ́ wo ló ti délé wa kàn yìí? Èmi àti ẹ tá bá close tẹ́ẹ̀tẹ́lẹ̀, a máa lọ sílé mọ́mì, a máa ṣeré ṣeré ń bẹ̀ ká tó wá sílé ọ̀dọ̀ ẹ̀. Mo dé bíbá yẹn sìn, ó ní kí n máa lọ́ lé mi tó dẹ̀ mọ̀ pé torí ẹ̀ mo ṣe ń bá mi Adélékè jà tí mọ́mì dẹ̀ láìkẹ̀.
Look, Jùmọ̀kẹ́, òun ní problem. Wàhálà ibi iṣẹ́ ni.
Ibi iṣẹ́ wo, Ayọ̀? Ṣé o ṣẹ̀ṣẹ̀ ń ṣiṣẹ́ ni? Ayọ̀.
Ẹ Jùmọ̀kẹ́, dúró, ṣé kí n get any tea because èmi fẹ́ mu tea.
Ẹ ṣé màmá.
Ó jàre.
A bẹ́ẹ̀ ti wí lọ̀rọ̀ rí. Mo bá wọn sọ̀rọ̀, wọn ò tètè lè fún mi lésì. Nígbà tí wọ́n wà máa fèsì, wọ́n ní nígbà táwọn wà ládélé bọ̀, wèrè kan ń gbé ẹ̀gbẹ́ ilé àwọn tí àwọn ọkùnrin kan máa wá kì mọ́lẹ̀ ń bẹ̀. Wọ́n ní lọ́jọ́ kan lọkùnrin kan wá fẹ́ bá ṣèṣekúṣe. Àwọn lẹni àkọ́kọ́ táwọn kọ́ rí ọkùnrin náà làwọn bá pariwo lé lórí. Bó ṣe di pé ọkùnrin náà bẹ̀rẹ̀ sí bínú tí ń ṣépè nù.
Àwa mọ̀ bí èèyàn ò ní bí mi ni.
Ẹ ti jánà. Mo wí bẹ́ẹ̀ náà. Kò wá lè mọ́. Ntọ́ bá yá ìtàn pẹ́ mọ́. Àtiwọ́ o àti mọ̀mọ́ rẹ náà, ẹ wà arákùnrin lọ ni, ẹ lọ bẹ́ẹ̀, yóò sì rẹ́gùn burúkú kú o. Ọtán nù.
Ká lọ bẹ ọkùnrin ọ̀hún. Kò ṣeé ṣe. Àkọ́kọ́ náà, kéèké mọ wà ńgbà náà, wọn ò lè rí ọkùnrin mọ́. Ẹlẹ́ẹ̀kejì, yóò ti kú.
Yóò tiẹ̀ ti kú ni, torí àwọn ọ̀gá kéré ńgbà náà.
Ọ̀dà èyí tá a tún ṣe kù. Sórí ní tí ọmọkùnrin ń ṣe ń gbà náà tí ìyá rẹ fi pariwo lé lórí tí wọ́n tàṣírí rẹ̀ nìwọ náà lọ ṣe.
Bá wèrè ṣe pọ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀bí wèrè ni arákùnrin ń bá ṣe pọ̀ ńgbà náà tí ìyá rẹ fi kígbe lé lórí. Ó níwọ náà ó ṣe kó tó lè jánà. Kọ́rọ̀ rí ó tó lè dayọ̀.
Kò sí ẹbọ míì rárá.
Pínrín.
Ọ̀dà, màá tún wá rí gbogbo bó bá ti ṣe jẹ́, màá wá rí.
Ọ̀dà, tó o bá mọ̀ pé o ṣe tán, tó o bá fẹ́ lọ, kó o padà wá rí mi, n tó lò lọ n ó mú fún ọ.
Ẹ ṣé o.
Ọ̀rọ̀ rẹ̀ ọ̀dà yìí.
Ọ̀jẹ̀.
Ọjà náà. Ẹ̀ǹdẹ̀.
Ṣé wèrè ó sì ṣe bá ṣe?
Màámi, mo fẹ́ fi ẹjọ́ ọ̀gá mi sùn yín ni. Ó ti pẹ́ tó ti máa ń bá mi sọ̀rọ̀ jàtijàti rédèrèdè kan. Lénìí, bá lóun fẹ́ gbé mi jáde.
Lọ bo?
Lọ sí Block Hotel. Sọ̀rọ̀ pàṣẹ wo ni mí ni?
Kò ní í dáa fọ́gàá rẹ o. Kò á dáa fún un. Bí ṣọ́ọ̀bù àwọ̀ ẹ pátì. Ẹ ṣọ́ọ̀bù mi ó tó ọjọ́ ó tó ọmú.
Èmi ń lọ wá nǹkan jẹ́ nínú ilé o.
Honestly, ah, no, mo mọ ẹ lè believe. Kíní kan ò yé mi. Obìnrin tó ló ti, àbí ó ti kú àbí?
No, àní nǹkan tí mo sọ ni pé mo ń attend sí patient kan lọ nísàlẹ̀ ni. Náà wá pè mí pé woman yẹn kọ́ o, ó ti pack up. Ok, ẹ jẹ́ kí n dá ẹni tó ń bẹ láyé lóhùn tán, ká wá tó lọ attend sí ẹni tó ti kọjá sí àjùlé ọ̀run. Bí mo ṣe débẹ̀, bí mo ṣe kọ́kọ́ wo obìnrin yẹn náà tó lie still, mo mọ̀ pé ó ní láti jẹ́ pé ó ti kú nítòótọ́. But mo ṣáà ní láti carry out some investigation. Mo ṣáà sí bag mi, mo mú stethoscope. The next thing tí mo rí, mo ṣe ń gbórí sókè báyìí, mo kàn bá obìnrin yẹn ni, ó dìde jókòó báyìí ni.
Ó ti o. Ẹni obìnrin tó ti kú sórí bẹ́ẹ̀dì tẹ́lẹ̀.
Honestly.
Ẹ kí ló ṣe? Kí ló wá ṣe?
Tí mo ṣe, mo túlẹ̀ ní èmi. Èmi. Ọ̀rọ̀ burúkú. Mi ò lè dúró.
Àtẹ̀yìn doctors náà tiẹ̀ máa ń bẹ̀rù.
Kí lẹ̀ ń sọ yìí? Madam, tá a fẹ́ kú.
Ó ga o.
Ọjọ́ màjá.
Kí ọmọ ẹ ló kọjá sí tí ò kí.
Ṣé pé kò kẹ́yìn náà?
Ṣé bẹ́ẹ̀ jọ ń bọ̀ ni?
Ṣé mọ̀ pé mi tí mo ṣílẹ̀kùn fún gan kò kí mi ṣá? Ọlọ́run ló máa mọ nǹkan tó ń ṣe ọmọ náà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o. Yé! Ẹ ń wò mí ni.
Kí ló dé?
Ẹ bá wọ ẹ gbà mí o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Ẹ bá mi gbé e.
Ókè, ẹ jẹ́ ká gbé lọ síbi tátẹ́gùn wa. Ó yá, need fresh air.
Àdùnní.
Ẹgbẹ́ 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 mẹ́.
Àdùnní.
Ẹ jẹ́ kí n gbé.
Àdùnní.
Ẹ jẹ́ kí n gbé.
Irọ́, ẹ má gbé, ẹ jẹ́ kó rọra fẹsẹ̀ rìn rẹ̀. Ok. So, Àdùnní, are you okay? Ẹ má worry, madam. Kò sí problem. It's okay. Ẹ má Ẹ jẹ́ kó jókòó sí.
Ṣé kó wá jókòó bí?
Ẹ jẹ́ kó sùn síbẹ̀ ni.
No, ẹ jẹ́ kó jókòó náà. Ìyá, ẹ kọjá báyìí ma.
Ó yá, jókòó.
Mo ti wà alright.
Okay.
I'm alright.
Okay.
Dókítà, ẹ jẹ́.
Oh, ẹ jọ̀ọ́ madam, ẹ máa bọ̀ níbí báyìí. Ẹ jẹ́ kí atẹ́gùn fẹ́ sí dáadáa. Yeah.
Mo ti wà alright.
Mo mọ̀, just rest like this. That's okay.
Àdùnní, ṣé o lè explain fún mi bọ́n yí kíní ẹ̀ ṣe ṣẹlẹ̀ gan-an kó tó ṣubú? Kí ló ṣẹlẹ̀?
Mo ṣáà rí pé òyì kọ́ mi ni. Mo dẹ̀ ṣe realize pé mo ṣubú nìyẹn. But I'm okay.
Ṣé o ti máa ń ṣe é tẹ́lẹ̀ àbí this is the first time tó máa ṣe?
This is the first time.
Okay. Ṣé o kì í ní nausea and vomiting?
Mo máa ń.
O máa ń ní. Àdùnní, ìgbà wo ló ṣe menstruation last?
Mo ń ṣe.
Ó ń ṣe. Mo mọ̀ pé ó ń ṣe, but ìgbà wo gan-an ló ṣe the last one?
Mo ṣáà ń ṣe.
Ó sáà ń ṣe. Okay, Àdùnní, you are pregnant.
Èmi ò lóyún o.
Look, fara ẹ balẹ̀ kó gbọ́ nǹkan tí mo ń bẹ sọ. Ṣé o mọ̀ pé bàbá ẹ̀ ni and this your mother, wọ́n dẹ̀ fẹ́ràn ẹ̀ dáadáa. Mo dẹ̀ máa pọ́ ọmọ dáadáa ni wọn náà. Tí bá gbé e lọ sí hospital nísìnyí, tá a discover pé ó lóyún, irú ọmọ wo ló máa jẹ́ lọ́dọ̀ bàbá àti màmá ẹ̀ tó fẹ́ràn ẹ̀ bẹ́yẹn? Àdùnní, be a good girl. O ti taken. Yes. O ti taken. Down. Ṣé ìwọ mò ń bá sọ̀rọ̀? O ti taken.
Àdùnní, olóyún fún ta ni?
Take it easy.
God. What a waste.
Ayọ̀dà.
Wọ́n sọ pé àwọn ń lọ sí bank, sir.
Ó lọ sí bank?
Bẹ́ẹ̀ni.
Ó tó bá tó ti lọ?
Kò pẹ́ sìn tí wọ́n lọ, sir.
Oh God. Irú àwọn ọmọ rádaràda wo lọmọ sí iná? Kọ́mọ yóò tán kó máa wá bẹ́kùnbẹ́kùn kiri. What sort of embarrassment is this? Okay, when he comes back, ní kó yọjú sí mi lọ́fíìsì. Hello, sir. Oh, sorry to have kept you waiting. It's a pity the boy is on assignment.
Báwo ni Fọlá?
Ah, ẹ káàbọ̀, ẹ má ti jókòó, ẹ má ti jókòó. Ọ̀gá ti béèrè yín o. Wọ́n dẹ̀ wà furious gan, mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n ní kẹ́ ẹ rí àwọn kíákíá tẹ́ bá ti dé nísìnyí.
Wọ́n wà furious?
Bẹ́ẹ̀ni.
Kí ni wọ́n ló dé náà?
Ẹ wọ, ẹ tètè lọ rí wọn, mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n ń bínú gan ṣá.
Ok, o ṣe mò ń bọ̀. Ẹ sàn.
Ah, káàbọ̀.
Ẹ sàn, wọ́n lẹ ní kí n yọjú sí sàn.
Ǹjẹ́ o mọ Chief Dabiri?
Chief Dabiri, ẹ ó dàbí ẹni pé mo mọ̀ wọ́n sà.
Ó dàbẹ̀ ń kó o mọ̀.
Yes, sir.
All right. What about Àdùnní, ọmọ chief yẹn? Dàbí lóhùn.
Bẹ́ẹ̀ni, mo mọ̀ sà.
Ó mọ̀?
Yes, sir.
Báwo ló ṣe jẹ́ sí ẹ?
Ó kàn máa ń check mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni sà.
Ee, ó ń check ẹ̀ lẹ́kọ̀ọ̀kan sà. Ayọ̀.
Sà.
Ó lọ fún ọmọ Chief Dábírí lóyún. Ọmọ tó ń náwó lé lórí, tó ń fẹ́ rán lọ sí Amẹ́ríkà.
No sir, excuse me.
Wo ẹ, nígbà tó bá dọ́dọ̀ Chief Dábírí yẹn, wàá máa ṣàlàyé ara ẹ.
Ọ̀gá, máa gbé lẹ́tà transfer láàárọ̀ ìwà ni. Bẹ́ẹ̀ ni sà.
Headquarter ni ẹ ti wá, mi mọ nǹkan kan pa ẹ̀.
Ẹ̀yin tẹ́ bá recommend mi sí headquarter, wọn ò lè transfer mi sà.
Ah, kì í ṣe mi, headquarter ni ẹ ti wá.
Ok, kí lẹ fẹ́ ṣe fún mi láti help mi sìn sà?
Ẹ́?
Kí lẹ ṣe máa help mi báyìí sà?
Ah, ìwọ ràn rẹ lọ́wọ́ débi èèyàn ràn ọ́ lọ́wọ́.
Báwo ni?
Gbogbo bá a ti ń fojú bọ́ sọ̀rọ̀ tá à ń fẹsẹ̀ bọ́ sọ ìkànnà gbogbo ẹ̀, kò yẹ kí ìwọ ti mọ bó ṣe tún ara ẹ̀ ṣe.
Ọ̀gá, mo ti explain fún yín pé mo ti lọ́kọ àìrẹ̀ ní pẹ́wẹ́dì mi pẹ̀lú ọkọ mi.
Ọmọ ẹ̀kọ́ ọ̀pá ẹ̀, ọmọ ọ̀pá ẹ̀ lẹ́rìn ìwọ ọmọ orúkú ẹ̀ ń tọ́kọ ẹ̀ ń túwò mi ẹ wà nísìnyí.
I trust my husband. Kí ló fẹ́ máa tún wò, mo trust ẹ̀ sà.
Ọ wọ́n fẹ́ já ọ lọ́pọ́n lójú ẹ̀ wà lẹ̀.
Ọ̀gá, ẹ wò ó, ṣe rí i, mo ti ṣàlàyé fún yín pé mi ò lè ever tẹ̀lé irú yín yìí, kí pé wẹ́pẹ́ ẹ̀ṣẹ̀ mi kọ́, but bóun ni mo ṣe máa ọkọ mi sílẹ̀ tó máa tẹ̀lé irú yín ẹ́?
Tún rẹ̀ ṣe káràn ọ́ lọ́wọ́ ìwọ ọmọ yìí.
Ọ̀gá, ẹ pé bẹ́ẹ̀ bá ní, ẹ wò ó, mọ́dà mi ní, màmá mi ní ilé iṣẹ́, mo lè jókòó síbẹ̀ instead kí n máa tẹ̀lé irú yín káàkiri. I can never do it. This is the letter.
Jùmọ̀kẹ́.
Gbogbo oṣù bíi eléyìí.
Júmi, kí ló dé?
Ṣé mi nìkan mú wa bíbá yìí ni? Ilé ìjọ ti wá sí mi ní ìdẹ̀wà iṣẹ́ mọ́ báyìí.
Take it easy, take it easy.
Ṣé ò ní pa system ẹni?
System ra nù, báwo ni kẹ́ pa, báwo ni kẹ́ má pa.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ látẹ̀yìnkan sà, ẹ jọ̀ọ́ ẹ bá wa fọwọ́ wọ́nú náà ni. A mọ̀ pé ẹjọ́ ò kì í ṣe ẹjọ́ ẹni ká má mọ̀ ọ́n dá tiwa lẹ̀ bí nínú ọ̀rọ̀ yìí. As a matter of fact, mi mọ bí mo ṣe lè ṣe àgbékalẹ̀ ọ̀rọ̀ náà ló jẹ́ kí n yà lọ pé ẹni tó dúró gẹ́gẹ́ bí bàbá fún un. So ẹ jọ̀ọ́ sà.
Chief, ẹ dákun, ẹ má bínú, ẹ bá mi fọwọ́ wọ́nú. Nígbà tí ọ̀gá ọmọ ìwà bá mi gẹ́gẹ́ bí àbúrò bàbá rẹ̀ tó sọ ohun tó ṣẹlẹ̀, ó bà mí nínú jẹ́ púpọ̀ torí pé n tó ṣe ó burú jáì. Àwa náà ti fọ̀rọ̀ rúra wa wo, túrẹ̀ bá ṣẹlẹ̀ sí wa, n tó burú jáì ni, kò dáa pàápàá. N ò máa rí o, àmọ́ mo ti ń gbúròó yín sí dáadáa àtàwọn nǹkan rere tẹ̀ ń ṣe nínú ìlú. Ẹ dákun, ẹ jọ̀ọ́, Ọlọ́run wo ọmọ náà, Ọlọ́run ní pa máa lọ. Gbogbo ibi tẹ́ ẹ fẹ́ rán dé, Ọlọ́run jẹ́ lè rán jù bẹ́ẹ̀ lọ. Ẹ gbà mí.
Ayọ̀ àbíkílẹ̀ ló ń jẹ́. Ìwọ yìí ṣayọ̀, ìbànújẹ́ ni ẹ́, àbí?
Oh yes, yes.
Tí ìbá ṣe wípé ẹ̀yin tí mo rí ni plan mi ó ga lójú eléyìí olójú wòkòwòkò bí ojú òwìwí. Bá discipline ẹ̀, ṣó lóun ò ní discipline ni? Bá discipline ẹ̀. Kí I mean, ẹ̀yin náà wo ọmọ kékeré, ọmọ kékeré, how old is she? Tó lọ mú tẹ́lẹ̀ yìí lọ kì mọ́lẹ̀, tó lọ bà kárí ẹ̀ jẹ́. Ṣùgbọ́n kinní kan ni o, ó láti fẹ́ ni o.
Ó di dandan.
That's obvious.
Look at this bloody idiot. Ìwọ rádaràda yìí, ó lọ bà career ọmọ tèmi jẹ́. Ìwọ. Ǹjẹ́ lè ní nǹkan kan báyìí? Ṣé o ní mọ́tò?
Bẹ́ẹ̀, mo ní, but ó ní problem lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Daddy, ṣé ń gbọ́? Deep freezer ńkọ́?
Mi ò ní.
Eh?
Mi ò ní mà.
That means pé ọmọ yẹn láti máa lọ sọ́jà every day. Daddy, ṣe gbọ́? Ǹjẹ́ o ní air conditioner nínú yàrá ẹ̀ báyìí?
Mi ò ní, but mo ní standing fan.
Eh?
Mo ní standing fan.
Irú ilé wo lò ń gbé ná?
I control the room and the parlour.
You control a room and a parlour.
Dùn lẹ́nu ẹ̀.
Ṣé o ní toilet?
Ó ní toilet.
Ẹ̀yin mélòó lẹ̀ ń lò?
In fact, the other side yẹn, about 11 people ló ń lò sí side yẹn, but ní side ọ̀dọ̀ ti tèmi, just àwa mẹ́jọ péré ni a máa ń lo toilet yẹn.
Ẹ̀yin mẹ́jọ péré?
Bẹ́ẹ̀.
Ṣó tán? Daddy, ṣé mọ̀ pé ọmọ yẹn máa lọ kó infection bẹ́ẹ̀ yẹn ni ṣá? Daddy, Daddy, ǹjẹ́ ẹ̀ ní lọ bá wọn refurbish flask tán ti kó jáde lọ́rùn yẹn báyìí? Àbí báwo ni?
Jumi, o sure pé o fẹ́ drink ṣá?
No, ẹ má worry, mi ò fẹ́ anything. Uncle Túnjí, ṣe rí ọ̀rẹ́ yín báyìí? Ṣé kò sí ẹ kó ti bí iṣẹ́ látàárọ̀? Kí ló máa lóun ṣe ń bí iṣẹ́ ń sìn dìwọ̀ yìí? Ṣó dáa bẹ́ẹ̀?
Ojú mi.
Ṣó dáa bẹ́ẹ̀?
Ẹ̀yin tá àti rí, àmọ́ bá ṣe máa sọ̀rọ̀ ẹ̀, a máa ní sùúrù ni. Ó lè ṣe kó jẹ́ pé lèmi ló wà báyìí. Àmọ́ orúkọ èmi gan láti rí, so mo láti dúró de kó dé. Bó ṣe pé báyìí ni màá sùn, màá sùn bí.
Báwo ni? Jumi. Ó pẹ́ tó ti dé.
Of course. Abba, ìwọ náà wo time. Kí ló dé tó bẹ́ẹ̀?
Túnjí, ìwọ ló tún sọ báyìí. Iṣẹ́ ni.
Òpùrọ́ ni ẹ́.
Òpùrọ́ ni ẹ́. Wo, láìpẹ́ Ọlọ́run máa táṣìírí ẹ torí pé a ti ń gbọ́ fìrìfìrì kó o ti lójú ń bò mí.
Èmi Túnjí, ṣé wọn náà gbọ́ nǹkan tó ń sọ? And look, ẹ wo nǹkan tó bá wù yín ni kẹ́ ẹ máa fẹnu yín sọ, ṣùgbọ́n.
Uncle Túnjí, ṣé ìyẹn ti tóbi inú ni? Ṣé bó máa explain fún mi níbi tó lọ? Ayọ̀, Ayọ̀, Ayọ̀.
Irú wàhálà ayé wò lélẹ́yìn nísìn? Èèyàn sóní èèyàn tiẹ̀ ní wà láyé ọmọ ní wàhálà kan tí ó máa lé ká. Káwọn tó sàmọ́lò rẹ̀ ọmọ kọjá ń bí òjì.
Yọ lẹ́nu sáka lọ gbà èyí pé àbílẹ̀ ni jíjẹ ọmọ jẹ ọ̀pọ̀ lọ́hùn.
Ọmọ jẹ.
Ọjẹ lọ́hùn tó pọ̀ wó ọmọ jẹ ẹnu báyìí. Ọ̀kàrí kàlọ́ máa bọ̀ báyìí. Bíi
Yọ lọ fi síwájú.
Àìjọ wà lọ́dọ̀ yín.
Mo ní ojú fi síwájú lọ́dọ̀
Ọ̀gá ẹjọ́ wà lọ́dọ̀ yín, èmi ní wakọ̀.
Ibi náà dáa.
Ẹ èmi lọ̀gá ẹ̀ ní àbí wọ́n dáhùn síwájú, sílẹ̀kùn wájú fún, sílẹ̀kùn wájú fún, wọlé wájú.
Òde yá.
Òde yá, òṣù ọyá máa bọ̀. Wọlé jókòó tó sùúrù lẹ́sẹ̀ o.
Kí ló mú lẹ́nu?
Tọ́dún lẹ́nu ọkẹnu wọ́kùn kan kẹnu bẹ̀jẹ̀ ni wọ́n pè é ogé ni.
Ìrìn ńlẹ̀ yà.
Máa jẹ, ìwọ ni ọmọ ṣẹ́ máa jẹ.
Ẹ jẹ, ẹ jẹ.
Máa jẹ, máa jẹ.
Ọ̀gá ẹ máa
Òde yá o.
Ẹ̀yà ṣe.
Bó ni?
Ẹ jẹ́ lọ.
Ẹ máa tún ní.
Sọ fún mọ́jọ pariwo.
Ẹ máa Ẹ̀yin lẹ́mọ̀.
Sọ fún. Òde bọ́ fáà bí oní ọmọ pariwo, gbogbo èèyàn ni ọmọ fáwọn gbé.
Ẹ tiẹ̀ ládìí àwèrè.
Nfọ́ mò ń lẹ̀ mọ́ táwọn èèyàn mọ̀. Dákẹ́, dákẹ́, dákẹ́.
Dákẹ́, dákẹ́, dákẹ́. Òde yá o. Òde, òde yá. Òde yá o.
Mo ní dálẹ̀ dúró gbogbo dálẹ̀, mo ní kọ́ dálẹ̀.
Mo ti sọ pé mo
Òde yá o.
Dálẹ̀.
Ẹ máa tán ni mo sá ti sọ fún yín.
Dálẹ̀, dálẹ̀.
Bọ́lẹ̀.
Wọ
Bọ́lẹ̀. Bọ́lẹ̀.
Wọ bọ́lẹ̀.
Bọ́lẹ̀ sí.
Bọ́lẹ̀, bọ́lẹ̀.
Sọ gbọ́ pé ọ bọ́lẹ̀ ni.
Báwo bọ́ Táyé rẹ̀ wọ́n tètè sí.
Bọ́ sí.
Má lọ, má lọ.
Sàkálẹ̀. Yẹ́nà sáà.
Mo sì jẹ́.
Yẹ́nà sáà.
Ìwọ náà ń sọ àbí kí ló sọ?
Yẹ́nà sáà. Olè aṣọ wèrè. Orí yín ọ̀dà. Èmi ọmọ ọlọ́mọ. Ayé láti àtọ́ sọ̀rọ̀.
Jùmọ̀kẹ́, kọmíṣánná tó máa wá sí church wa yẹn, ọmọ ẹ̀ kékeré pupa yẹn, ó máa lóyún.
Olórí burúkú ló fún ọmọ yẹn lóyún.
Tó bá rí màmá ẹ̀ tí màmá ẹ̀ wá sí church, ló bá bẹ̀rẹ̀ sí í sunkún. Wọ́n ní visa ọmọ yẹn ti fẹ́ ready kó máa travel out.
Kí wọ́n ti wá ṣe sínsìn?
Ẹnu ẹ̀ náà ṣì wá.
Ṣé yìí máa lọ báyìí?
Wọn ò máa jẹ́ ó ṣẹ́yún.
Rónkẹ́.
Mọ́mì.
Yá ti rí, a mà ti rí ọpẹ́ nìyí.
Bẹ́ẹ̀ ni mà, Jùmọ̀kẹ́ náà ni òbèrè mi.
Ṣé ò sí Ẹ ǹlẹ́, gbogbo ilé ńkọ́?
Àlàáfíà mà.
Wo Jùmọ̀kẹ́, ṣe etí aṣọ yìí o, ṣé o gbọ́? Ǹlẹ́ ọmọ mi.
Ẹ ṣé mà. Yes ma.
Baby.
Jùmọ̀kẹ́, ilé ló wà.
Ilé mo wà.
Jùmọ̀kẹ́.
Jókòó, jókòó, jókòó.
Ayé ẹ̀ ti bàjẹ́ o.
Kí ló happen?
Ayọ̀ ńkọ́?
Ó lọ sí 2 weeks course.
2 weeks course.
Eh.
Ah, ọmọ kọmíṣánná ṣọ́ọ̀ṣì àti mo ní ó lóyún.
Eh.
Ayọ̀ ló lóyún fún. Wọ́n dẹ̀ ń ṣe wedding lọ́wọ́ báyìí. Níbo? Kálọ̀. Níbo?
Irú èyí dáadáa báyìí á mọ̀ ní o. Ẹ wo àwọn ọmọdékùnrin àtọmọdébìnrin méjì tí wọ́n ń ṣègbéyàwó lónìí. Ayọ̀ pẹ̀lú Àdùnní, ọmọ mi ni wọ́n. Ọmọdé ìjọ mi Ayọ̀. Torí nígbà tí mo wà ní Ṣàngó Òde tí èmi náà ń já òdòdó ká. Inú ọgbà bí mo bá wọ̀ báyìí pé wọ́n já òdòdó. Màá kọ́ fojú lẹ̀. Màá wò ó bá máa nájà báyìí, ó gbọ́dọ̀ jẹ̀ mí. Náà ẹ wá wo Ayọ̀ yìí. Ǹjẹ́ òdòdó tọ́jà yìí ìjọ dáa bí ọ̀dà? Bẹ́ẹ̀ lọmọbìnrin mi náà sì wà tí ó jẹ́ olóṣèlú tó ní tó náà fojúlẹ̀. Ǹjẹ́ Àdùnní náà já òdòdó tọ́jà bí ọ̀já? Ẹ ṣe ẹ ní báyìí wọn ó gé àkàrà ìfẹ́. Léèfé àwọn mọ̀ pé nítòótọ́ ìfẹ́ ń bẹ láàrin àtọkọ àti aya. Ẹ dìde. Àdùnní tó ti yọ, wọ́n jẹ́ ọyàn ọjẹ́ o. Èyí dẹ̀, ẹ̀yà ṣé bí ọkùnrin. Màá ka 1 to 3. The last number báyìí kẹ̀kẹ́ lọ pàṣẹ sí. 3, 2.
Jùmọ̀kẹ́.
Ọlọ́run ní járí mú. Wẹ̀rẹ̀ wọ́n nìyẹn. No, everything wà okay. Táwa ń dùn. Àtiwá. Ẹgbẹ́ kìíní jáde fún mi. Ẹjọ́ ẹ jókòó. Irú ẹ̀ máa ń wáyé bẹ́ẹ̀ o. Ooru ló mú o. Ṣé ẹ mọ̀ pé èèyàn pọ̀ ń sálẹ̀? Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jókòó. Ẹ jèrè. Ọlọ́run ní jẹ́ àrí burúkú. Ẹ jọ̀ọ́ ẹ̀yin ọmọ mi. Kò sí problem. Sorry. Ọ̀yá o. Ẹ dì mú. 3.
Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́, jẹun. Jùmọ̀kẹ́, ká tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kíkú ṣe pé o ti dọ́dọ̀ ẹ̀ báyìí ó kú kábà níṣe ló ti ṣorí burúkú. Jùmọ̀kẹ́, bá mi sọ̀rọ̀. Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́. Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́. Ọ̀rọ̀ ẹ̀rín kọ́ ni mò ń bẹ́ sọ.
Ẹni tó kọ̀ tí ò jẹun kì í sọ̀rọ̀ síyàn, kò róorun sùn, bá a bá sì ní ọwẹ́ ìjà ní ọjà.
Kí ló wá ní ìsìn?
Sọ̀ǹgbọ́.
Jùmọ̀kẹ́.
Sọ̀ǹgbọ́. Ẹlẹ́dàá mi.
Ẹ wò, mò ń jíbọ̀ láàárọ̀ ọ̀la. Ṣé ẹ ti gbọ́? Ọlọ́run bàbá yanjú ẹ̀. Ṣé ẹ gbọ́? Ẹ má wulẹ̀ sí mi, ẹ dúró ní.
Kí n má sìn ọ̀rẹ́ mi.
Ẹ má wulẹ̀ tún sí mi.
Ọ̀rẹ́ mi, èèlò la lè mú lọ?
Èyí ò kí kọ́kọ́ kan ṣe bá àlẹ́ ìṣàyẹ̀wò ẹ̀ ni.
Ọkọ mi gbólódà.
Ńlọjọ́ ni. Ìwọ màmá yìí, àjẹ́ ni ẹ́. Wo ìwọ àtọ̀rẹ́ ẹ. Nígbà tí mo ti lè rí yẹn, mo ti mọ̀ fọ́rọ̀ mi lẹ máa sọ. Ẹ kàn máa sọ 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 sọ. Ọ̀nà 11 ni mo dé ìwọ̀n ìyá yìí. Wọ́n sọ fún mi pé wọn ló ń ṣe mí, àjẹ́ ni ẹ́, àjẹ́, àjẹ́ ni ẹ́. Fi mí sílẹ̀ àti wọ́n ọ̀tọ̀rẹ́ burúkú tó ní yìí. Àjẹ́ nìwọ náà. Wọ́n kó sí máa rọjọ́ nìyẹn. Wọ́n á máa rọjọ́ burúkú. Ọlọ́run ló máa mú ẹ, tó máa mú ẹ. Má fọwọ́ kàn mí o, má fọwọ́ kàn mí o, má fọwọ́ kàn ọ̀rẹ́ ẹ. Mo ń lọ jó. Ẹ tó ń ṣe mí rèé o. Ẹ tó ń ṣe mí rèé o, wọ́n ló ń ṣe mí, wàá rí.
Ṣo fẹ́ jó ni?
Ẹ.
À lọ jó. Ọkọ A máa lọ jó ni.
ẹ. Àjẹ́ burúkú, àjẹ́. Wo wàá rí tó jẹ́ máa rí, wàá rí tó jẹ́ máa rí. Àwọn ọ̀sẹ̀ ní sọ̀rọ̀ káàkiri. Jẹ́ kí n sọ̀rọ̀ sí màmá yẹn, jẹ́ kí n sọ̀rọ̀ sí ló ń ṣe mí. Ọ̀nà kan ni mo dé. Mo lọ sí alájẹ mẹ́jọ ni, ọ̀nà ló ń ṣe mí.
Àdùnní dẹ̀, how are you? Yeah. All right. Ṣé oúnjẹ ti ready? That's good. Yeah, rọra. Yeah. Ó ti jẹun?
Mo ti jẹun.
That's good. Mo ti ní kó má máa dúró dè mí mọ́, ṣùgbọ́n kó tètè máa jẹun ni. Àdùnní.
Yes.
Rice jọ̀wọ́ lélẹ̀, ṣé tàná ni àbí tijọ́ wo?
Tòní ni mo ṣẹ̀ṣẹ̀ tó ń sìn gan ni.
Look, Àdùnní, iṣu wà nílé tó lè fi gúnyán, you know, èlùbọ́ wà níbẹ̀ tó lè rò ṣọmọ. I mean, o lè prepare bàǹgbà mi. Ṣé ọ̀rọ̀ ń pa rice, I mean, I'm fed up. Gbà mí tó bá ṣe tí ò bá jiná gbà mí, iyọ̀ ajá.
Iyán, kémi gun iyán. Mi ò ti sọ fún ẹ pé kó lọ gbá house máa máa bẹ́ẹ̀ gúnyán. Ẹ́ àbí ọmọ máa ń gúnyán ẹ̀ létí mo ti wá tẹ́lẹ̀. And bẹ́ẹ̀ náà ló ń lọ láàárọ̀ tó sọ fún mi kí mi bẹ̀ fọ àwọn aṣọ ẹ̀. Mo jẹ́ gẹ́gẹ́ bíi dry cleaner kọ́.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, kò sí nǹkan kan. Ẹ wọlé, ẹ wọlé, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀, kò sí nǹkan kan. Ẹ máa, kò sí nǹkan kan, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀, kò sí nǹkan kan, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀, ọba àwọn dèdèrè lọ. Máa yanjú ẹ. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Nígbà tí bóde wọ̀, ẹ máa bọ̀.
Ẹ máa wọlé.
Bàbá.
Ẹ ṣeun.
Ẹ ra.
Ọ̀gá, ẹ káàbọ̀. Ó rèé.
Ó rèé. Ẹ ṣeun, ẹ jẹ́ Ẹ pẹ́ fún wa o.
jókòó tí yín.
Ẹ ṣeun. Ó nù.
Jókòó. Yóò jókòó. Ṣé àmì ìdánilójú ọ̀ sí yá àbí ọ̀ràn báyìí?
Èmi ní ẹsẹ̀ máa sọ fún.
Ọmọ yín ti gbádùn. Ọmọ yín gbádùn.
Ọlọ́run kì í ṣe o.
Ó tójú tí kìnìún ti kọlù.
Àkọ́pẹ́ kò ju bí oṣù kan lọ. Bàbá mi, ẹ ṣàánú mi.
Mo sì dá sí ọ bí ẹgbára báyìí. Lọ́kọ̀wé èèyàn wọ́n tọ́jú ẹ̀. Ọmọ ṣe òun bí ó gbà wọlé sí láàrẹ o. Ẹ̀yin ò lè rí. Ayé ni, ayé ló ń dà láàmú.
Ìyá wa.
Ayé ni. Ẹ̀fín lẹ̀ fi wèrè lẹ́yìn lẹ̀.
Bàbá mi yóò dáa fún yín. Òun àtọkọ rẹ̀ wọ́n ní gbólóhùn aṣọ.
Kọ́tà kí n mọ sọ. Èmi ó ti fẹ́ ló kọ́ nu.
Ẹ dákun, ẹ àgò mi. Ẹ dákun, ẹ dákun, ẹ wò mí.
Ọ̀yá, ẹ bá mú ṣẹ́kẹ́ṣẹkẹ̀ wá. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀.
Ẹ dákun. Ọmọ níbi níran ni kì í sọmọ ìyá, ẹ dákun, ẹ ṣàánú.
Wèrè ìyá wa, wèrè ọ̀yàtọ̀. Ọ̀yà wèrè ó sì yanu. Ọ̀yà sílẹ̀. Lọ́ba wòmí. Lọ́ba ń kó pàtòlì méje wá.
Bàbá,
Bí a ti jẹ ní àyínú, yóò jẹ méje láàárọ̀, méje lọ́sàn-án, méje lálẹ́.
Irú ayé wo mo wá Ọlọ́run ò mọ dáràn.
Ara rẹ̀ ọ̀yà. Àmì tí wọ́n nífẹ̀ẹ́ sí wọn ọ̀yà.
Mọ dáràn.
Sílẹ̀, sílẹ̀, sílẹ̀.
Mummy, ẹ̀yin lẹ ń ṣe oúnjẹ fúnra yín.
Ṣé mo sọ fún ẹ pé àwọn girls yẹn lọ fún off?
Ẹ mo wá kí n help yín.
Ó ti ó ti ó ti lọ jókòó jọ. Ṣé ìgbà tó wà ń bíbá ṣó máa ń ṣe oúnjẹ ni? Even ìgbà tó ò tí ì rí báyìí.
Mummy, ẹ jẹ́ kí n máa kọ́. Gbogbo nǹkan báyìí mo mà ti ń ṣe. Mo ti ń dáná ẹwọ́ ọwọ́ mi pàápàá. Níbi tí mo bá dé gan, mò ń ro àmàlà. Nǹkan tó tiẹ̀ wá dùn mí ni pé kò sí nǹkan tí mo ṣe tí mo mọ̀ ọ́ ṣe.
Ó ti.
Ó tẹ̀ tuntun wá bá débi kí n máa gúnyán báyìí.
Gúnyán kẹ̀? Ẹ machine tààrà lọ fún tààrà fún yín lọ ńkọ́?
Machine? Ó ní mi gbọ́dọ̀ lo machine, ó ní ṣe ló máa ń dàbí aláṣàrúgbọ̀n ò jẹ́yàn ní machine mọ́. Ó sọ pé ọwọ́ ni kí n máa fi gun bólódó ló ń fẹ́.
Olódó kó máa fi ọwọ́ gúnyán fún òun. Ẹ́ Ṣé o rí nǹkan sìn?
Bẹ́ẹ̀ ni.
Orókó lóko kún olọgbọ̀n ẹ̀pà sí. Kí díẹ̀ tí wọ́n fẹ́ máa lò ẹ́ bí house girl.
Ó tún sọ débi pé òun máa nà mí gan.
Ó lòun á máa nà ẹ́. Nà ẹ́ kẹ̀. Kò tó bẹ́ẹ̀. Tó bá nà ẹ́ á regret ẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Má dá olòṣì ẹ̀ lóhùn. Má tiẹ̀ ṣe ìgbà tó mọ̀ rí rárá. Ṣó ti yẹ ẹ́ sìn? Wọ́n ṣàfi sílẹ̀. Màá sọ fún daddy. Daddy dẹ̀ wọ́n ṣe máa dì pẹ̀lú ẹ̀. Ṣé orí mo dẹ̀ wọ́ọ̀nà ẹ̀, you see?
Wá mi.
Yes.
Ṣé wọn sọ fún ẹ níbi tó ti ń bọ̀ pílẹ̀ ti ṣúṣá? Wo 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 táyì.
Wo mi rojọ́.
Ah. Hehe. Báwo kí ni ìgbére?
Ó pè mí légbére.
Adùnní, Adùnní, wá náà, wá náà, wá náà, wá náà. Dúró. Ṣé èmi lọkàn nu ilé ni àbí wọ tí mo dẹ̀ ń bẹ́ ẹ sọ̀rọ̀ tó ń ṣọ́ mi off ní sitting room?
Mi ò máa ráyè tiẹ̀, wọ́n ti ní kí n má dòló ṣe ẹ lóhùn.
Èmi ló ń pè lólóṣì. Ẹ bá wọ ọmọ burúkú yìí. Èmi ló ń pè lólóṣì. Orí ká. Look at this idiot.
Ṣé mi ló ṣe báyìí?
Orí ẹ̀ ò pé láyé.
Màá make sure kó regret ẹ̀.
Ọmọ tí ò lẹ́kọ̀ọ́.
Màá make sure kó regret ẹ̀. Èmi ló ṣe báyìí náà. Ah, ó máa regret ẹ̀ ni. Ah, mo máa make sure kó regret ẹ̀. Ayọ̀ wá regret ẹ̀ ni.
Ọmọ ìyá aláṣọ wò ó, láìpẹ́ láì jìnnà lọ́wọ́ gbádùn láti pàṣẹ òun ìwé jókòó ní mọ̀ sọ bẹ́ẹ̀ fún.
Ìwọ ọ̀dá o. Ijó lóòjó láìrí ló jẹ́ bọ́ ọjọ́ díẹ̀.
Ìsì ọ̀fà rẹ̀ balẹ̀.
Wọ́n lè wọ́n sì bá wọn. Òmìnira wọ́n mọ̀ gbèsè wọ́n mọ̀ já ìkú rẹ̀ òkè wọ́n já ìkú rẹ̀ lọ. Wọ́n ká má lọ. Alákòóbá ni wèrè yìí o. Wèrè rẹ̀ ti ẹgbẹ́ wèrè lélẹ́yìí o.
Àwé jáde. Ẹjọ bọ́dà, ẹ ṣú ọ̀pẹ́ ẹlẹ́ni bọ́dí mọ́tò yìí. Èmi mo ní. Ẹ̀yin lẹ́ni. Ẹ tèmi ni. Ok. Kí lẹ fẹ́ fi ṣe?
Radio cassette mi ni.
Tí ni ọ̀gá ní ká máa allow ju aṣọ yín nìkan lọ, ẹ gbé padà.
Ẹ ok, a máa sọ tó bá yá.
Ẹ wá.
Báwo ni?
O travel.
No, màá máa sọ fún ẹ later. N bọ̀ ní, excuse me.
Àbí wọ́n ti check it out?
Sort of, kind of. Jọba mi gbé lè sí bá gbé sí. Ṣé.
Wọ́n lọ́gbẹ̀rẹ̀ ń dá padà.
Wọ́n ní kó fún akọ́kọ́rọ́ mọ́tò náà ni.
Ah, but excuse me, kó.
Fún mi ní kíjọ.
Wo gentleman, sórí sometimes tán bá rán ni níṣẹ́ ẹrú a máa ń fi.
Òjọ Túnjí má rọrí, a máa máa sọ yẹn later. Jọ gbé lè sí so wàá bá mi gbé méjì.
Ok.
Rọra. Bá mi kó méjì.
Rọra o.
Yeah, thank you.
Ẹ wà yá lọ kẹrẹ.
Àwa wá wá wá, ọ̀kẹ́rẹ́ ni ó ní problem.
Ẹ wáìnì ẹ ọ.
No, kí ni wáìnì náà ní problem. Já lọ àwa mọ́tò. Wọ́.
Mama.
Ẹlẹ́dàá mi ṣàánú mi. Ẹlẹ́dàá mi ṣàánú mi. Màmá. Ẹlẹ́dàá mi ṣàánú mi. Ẹlẹ́dàá. Màmá. Ẹlẹ́dàá mi ṣàánú mi.
Níbo ló wá bọ́ sí gbogbo àwọn yòókù náà nù?
Jùmọ̀kẹ́ dà? Jùmọ̀kẹ́.
Tani? Tani?
Ẹ jẹ́ àlọ́dọ̀ bàbá jàre.
Ah, dákun, dákun. Ẹlẹ́yà wa, ẹ máa wọlé.
Bàbá, Jùmọ̀kẹ́ dà?
Ẹ wo ayọ̀ tẹ́ ẹ ti fi bá ọmọ ń jẹ́ láti kéke náà lọ́mọ aláàdìsìn ẹni á mọ̀ ná ká má dé ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mọ́lẹ̀ náà lọ́ sá lọ.
Ń sá lọ bó.
Bàbá, ó sá lọ.
Wo bàbá yìí.
Kíni?
Ọ̀wọ́ ọmọ mi mi.
Wo sẹ́ẹ̀mẹ́ ní ẹ̀bùsọ.
Ọ̀wọ́ ọmọ mi mi. Ọ̀wọ́ ọmọ mi mi o.
Iná lọ ẹ̀bùsọ wọ́n fi náà jó yín o.
Iná jó mi o.
Ìyá yín wẹ́rẹ́ o. Ẹ tẹ̀ kú òbí.
Bàbá yìí. Bàbá yìí.
Adẹ́tẹ̀lé. Ilé fún wàrà mo lè dá mi wàrà nù.
Ọ̀rọ̀ ọmọ mi fún mi o.
Tẹ́tẹ́ yìí.
Ọ̀wọ́ ọmọ mi mi o. Kò burú. Ó kò burú. Kò burú o.
Ọ̀rọ̀ sẹ́yìn wá fẹ́ ọ̀sẹ̀ sún mi ò jẹ́ ìní pàṣẹ ti báyìí. Tálá mọ̀ pé akọ̀wèrè akọ̀wèrè báyìí ni wọ́n mọ̀ mọ́.
Ẹ ǹlẹ́ ń lé yìí o, ẹ mà ǹlẹ́, ẹ mà kó ọ̀rọ̀ ọmọ. Níbo lọ̀rọ̀ náà wá dúró sí báyìí o?
Tó wọ́n sá kú omi tí wọ́n ti ń tọ́jú rẹ̀ ni. Bàbá títí ń tọ́jú rẹ̀ ti fi dá wa lójú pé a rí.
Wọ́n lè rí.
Ó ti wí bẹ́ẹ̀.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìyá ojú àṣà ìrìbì tàwòdì rọ́ràn. Lágbára Ọlọ́run gbogbo agbára tèmi náà bá lè sàǹpa ẹ̀ n ò ní jáfira.
Ẹ jèrè.
Ànírà burú o. Ẹ fọkàn balẹ̀. Ẹ pẹ̀lẹ́. Ẹ kó ọ̀rọ̀ ọmọ.
Ta ló ń wá? Kò á dáa fún ọ.
Kí ló dé?
Olórí burúkú tó dá gbogbo wàhálà sílẹ̀ rè.
Ń gbọ́ àbúrò. Kí ni wọn náà tún wá wá yìí?
But excuse me sir, ẹ jọ̀ọ́, ṣé nǹkan kan ò ṣẹlẹ̀ sí Jùmọ̀kẹ́? Because nǹkan tó happen láàárín mi àti ẹ̀ is not intentionally done.
Kò ní dáa fún ẹ. Kò ní dáa fún ẹ. Èpè ní
Lọ́wọ́ náà máa lọ náà.
Ọba tí wá yín.
Wọ́n tí ń bá ní sẹ́pẹ̀ fún ọ lẹ́sẹ̀kẹsẹ̀ ni ọmọ ọjà fún ọ.
Ẹ jókòó.
Ọ̀rọ̀ ẹ̀bọ̀ níbẹ̀, ọ̀rọ̀ ẹ̀bọ̀ bẹ̀ olórí burúkú yìí.
Ẹ jókòó yín, ẹ jókòó yín.
Ṣe o tún ti rẹ́ ni wa o.
Ta ni?
Wèrè tuntun mi.
Níbo?
Nítòsí ń bẹ̀ ni.
Kí ni ká ti wá sí báyìí?
Ẹ̀yin wà lóòótẹ́ẹ̀lì kan, èmi sì wá gbé báyìí ń bẹ̀.
Sí kò ní rí bíi tijọ́ òní o.
Kò lè rí bẹ́ẹ̀, ẹ jẹ́ á lọ.
Wo ó wọ̀ kò jiná, ó wọ̀ mọ́ jiná, nígbà bá dé yóò máa jẹ́ bẹ́ẹ̀ náà ni, yóò jẹ́ bẹ́ẹ̀ náà ni.
Ọlọ́mọ jẹ́ yìí yíwọ́. Lẹ́ o.
Ayọ̀ máa bọ̀ máa.
Òun náà ayọ̀ ni.
Torí rẹ ni mo ṣe ń gbọ́njẹ kàrẹ́ ayọ̀ tó yóò bá mú bá mú bá mú bá mú.
Bá mú ni.
Ayọ̀ ayọ̀ Oúnjẹ mo ṣe fún ọ.
Náà ní sùúrù.
Mo ti ṣe tán.
Èmi náà ni. Wò ó.
Mo mọ̀lá mo sògì mo jẹ ẹ̀kọ́.
A tún ra nǹkan ọbẹ̀, a rà kún un.
Wàá jẹlé iná.
Èyí àjẹpapọ̀ ni.
Mọ̀ bọ̀ mọ̀ bọ̀ mọ̀ bọ̀ ayọ̀ mọ̀ bọ̀ ajẹlé yìí.
Ó mú bọ̀.
Orí rẹ mo ṣe.
Bọ̀. Ọlọ́ọ̀ni ń wò ṣúwà.
Má ṣubú ayọ̀, má ṣubú ayọ̀.
Ikú odò ní pòmùwẹ́ mo ti mọ̀. Ọlọ́run wọ́n sọ ee mo gbà bó.
Má ṣubú.
Gba àní kára kún lọ́wọ́ mọ́ tí ìyọ̀gì náà lọ á lọ sọ́hùn.
Níbo?
Àárà á jẹ́.
Ayọ̀ ayọ̀.
Kálọ̀.
Yóò náà.
Báyìí.
Yóò náà.
Yóò rẹ̀ yé.
Yóò náà.
Máa bọ̀.
Yóò náà yóò náà.
Máa bọ̀. Èmi ni.
Ìwọ ni. Wọlé wọlé.
Mo ti mú dé o.
Níbo ló wà?
Ọ wà ń bẹ̀ o, mo ti mú dé.
Ṣé yóò wá wọlé ní báyìí?
Yóò wọlé ẹ̀ sáyẹn náà ni, àbí kí ló tún kù? Ó lè máa páyọ̀ ni o, ẹ má bẹ̀rù kankan o, ẹ sá.
Sẹ́nì kankan ò rí nígbà tẹ́ ń bọ̀.
Kò sẹ́ni tó rí wa. Ẹ má fòyà, ẹ jẹ́ mú wa.
Sọ̀n lọ mú wa ni.
Ó ti kí ló àtúnkù.
Dákun má jìnnà, má jìnnà síbí o. Tòsí ni ọ wà. Ó lè yarí.
Wá, ó yá máa bọ̀, wá máa bọ̀, máa bọ̀. Ṣùgbọ́n lóúnjẹ wà nínú ilé. Ó yá máa bọ̀ sẹ́, wọlé wá ní. Máa bọ̀, àbí?
Ayọ̀.
Ayọ̀ náà ni.
Ayọ̀.
Ni.
Ayọ̀.
Ayọ̀ ni.
Ayọ̀.
Tọwọ́ yín o.
Jókòó. Jókòó.
Níkẹ́ mọ́ ní tí mo ní o gbé wá fún òtún gbé wá mọ́ ni.
Èmi mà ti kú lálejò. Kí lẹ tún ń ṣèyún fún?
Kò tí ì tutù ni mà.
Máa gbé lọ, èmi ń ṣàlejò. Káre, ẹ pẹ̀lẹ́. Èmi tiẹ̀ ti wá yín lọ sí ṣọ́ọ̀bù, ọmọ pẹ́ tí màá wá sí ṣọ́ọ̀bù.
Kí la parí mi ń wá lódò tí mò kùn lọ́gbẹ̀lẹ̀? N ò lọ sí ṣọ́ọ̀bù o.
Àti pé ká ní mo gbọ́ sọ́rọ̀ yìí lákọ̀ọ́kọ́ gbàrà tó ṣẹlẹ̀ ní hospital làbá gbọ́mọdé yìí lọ.
Kì í ṣe àárẹ̀ ara ní í ṣe.
Wọ́n ń wo wèrè lọ hospital ìjọba, wọ́n ń wo káàkiri.
Mímọ̀.
Àti pé gbà mo wá fi mú fínlẹ̀ tí mo rí ọ̀dọ̀ ẹni tí Jùmọ̀kẹ́ wà, ojú adé ìrágbàdo ọmọ gbè ni. Tálá rẹ̀ bá ti dọ́dọ̀ ẹ̀ tó jóbìnrin, pàápàá tó bá jẹ́ ẹni tó lọ́run ra fún lẹ́wà fẹ́rẹ́fẹ́, ọ̀nà tí èso díyàwó ni ó máa wá. Gbogbo àwọn ìyàwó ilé rẹ̀, gbogbo àwọn àwòkú wèrè ni. Nípa ti Jùmọ̀kẹ́, mo ti sọ fáwọn òṣìṣẹ́ mi, mo sì júwe ẹ̀, ẹnikẹ́ni tó bá rí i, á rí lágbára Ọlọ́run.
Àmín, àmín, Àmín.
Yóò sì sàn. Nígbà ó jẹ́ wípé kì í kúkú ṣe wèrè ìdílé, kì í ṣe tìran.
Ìran mi ò ṣe wèrè.
Àyàbá lélẹ̀ ìdágìrì ni.
Ìran mi ò ṣe rí o.
Yóò sàn.
N ò mọ bí mo ti kò yí, ẹ dákun o, ẹ jèrè.
Ẹ fọkàn balẹ̀.
Ẹ ṣeun.
Ó ti àmú kékeré. Ọ̀pàlábùkù ni ọ́ rí. Ẹ ẹ ọ̀yà ǹdẹ. Mo ní o ṣe ọ̀fẹ́ yìí ìjọ lè wèrè ní àbí ẹ̀yà tí a rí.
Mi ì tọ́ ẹ o.
Bọ́ọ̀ àtọ́ mi nǹkan mo ní kò dìde. Ṣé kò gbọ́ ni? Àní kò dìde kó kó ní àbí etí ẹ̀ di àbí wọ́n kí wọ́n bá sọ̀rọ̀ ni. Kò fún ìwọ fún ọ lágùn ọ̀gá tí mo rí.
Oníranù.
Ẹ kiri kiri ẹ máa ẹ fi gbọ́ dànù.
Déǹtọ̀, kí lélẹ́yìn wá ń bì?
Òun náà mò ń lé tí mo gbọ́ tẹ ọkọ̀ fún tẹ fẹ́ jáde. Mo ti lé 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 tìlá tòní. Nígbà òun ọ̀tọ́ mi o, òun ọ̀tọ́ mi o, àbí?
Kí ló wò tó fi kó gbogbo?
Mo ti fi ọmọ kó wá yìí.
Ó ṣe láti kó gbogbo àwọn ẹrù rẹ̀ wá síbí.
Wọ́n ń sọ̀rọ̀ kà, wọ́n ń pẹ̀rẹ̀. Káwí akọ̀, orí ẹ̀ lọ́mọ.
Ìbá máa dì mọ́ wọn ní.
Wo dúró.
Orí ẹ̀ ló kú.
Wò ó wò kí ni wọ́n ń wò tó kó gbogbo ẹrù débì olóńlólé sẹ́ẹ̀kan ló kó ìwá bì ni sẹ́ẹ̀kan ló kó wá ni.
Èmi náà mò ń lé. Ẹ̀ẹ̀kan kọ́.
Ẹ̀gbọ́n wá wọ́nà kí á nìsín kó fàtò ilé ìgbìnà n ò ní fẹ́ rí bí mọ́tò mo bá dé ọgbọ́ n ò ní fẹ́ rí mọ́ o sọgbọ́ gbé ìwọ já lọ já lọ já lọ ń tiẹ̀ kó lè dànù kí n tó dé nǹkan fàtò ilé bí bẹ́ẹ̀ kọ́ kò ní fẹ́ lọ o.
Èmi ọ̀tọ̀ o. Èmi ọ̀tọ̀ o. Èmi ọ̀tọ̀ o. Ń ọ̀tọ̀ o. Ń ọ̀tọ̀ o.
Ọ̀pá wọn pa wèrè. Bọ́sẹ̀ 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 gbẹ kó ya.
Wọ́n gbé.
Gbẹ.
Wọ́n gbé.
Gbẹ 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 gbẹ.
Wọ́n jẹ́ ìkọ́lé bọ́sì.
Lẹ́kìrì máa lẹ́kìrì máa gbẹgbẹ lórí burúkú ọkùnrin lẹ́kìrì máa lórí tó gbẹlẹ fún mi lórí burúkú.
Tí kì bá ṣe wèrè náà, ṣé bí ìjọba tó yẹ kí wèrè wá jókòó?
Tó wá ń dáná wọn níwájú ilé.
Ẹ bàbá ìṣègùn wọn àdúgbò tó kólẹ̀ dé nǹkan lè jìnnà dáadáa.
Mo ti lé.
Túbọ̀ lè
Ìgbọ́ ìgbọ́.
Ay, ibi ló jókòó sí ni, ó ní lọ bí iṣẹ́.
Máa lọ later.
Popsi ẹ̀ ló dáṣẹ́ lẹ̀ ni.
Kò tiẹ̀ yé mi gan Ọlọ́run.
Wo ọmọ boy, wàá pick ara ẹ up ni o, ṣó yẹ kò sí tó ń ṣẹlẹ̀ tó ju bó ṣe yẹ lọ, sọ̀rọ̀ mi yẹ. Tó bá lọ lose iṣẹ́ yẹn gan ló tún máa le jù. It's not the end of the world, come on. Èmi ń lọ tèmi nìyẹn o, sọ wá máa rí ẹ.
Pẹ̀lẹ́.
Rárá sàn.
Yà pé lọ́rọ̀ oṣù yìí dà?
Mr. Ayọ̀ sì parí ẹ̀ sàn.
Ayọ̀ tí parí ẹ̀?
Bẹ́ẹ̀ ni sàn.
Ẹ òun gan dà? Ayọ̀ náà dà?
Wọn ò sí around. Wọn ò bá ti parí payroll yẹn but wọn ò wá lánàá.
Kò wá lánàá?
Bẹ́ẹ̀ ni.
My God. Ṣé wọn pé ẹ̀ẹ̀mejì ni ò wá last week? Am I not right?
Yes sir.
Okay. I know what to do. Dúró dè mí wàwé mọ̀ bọ̀. Dúró.
Má bínú sí wọn, má bínú sí wọn.
Mo wá ṣèpàdé nù.
Pàdé.
Ẹ mo sì bàálù tí ó gbé wa lọ. Wọn tí mú kọ́kọ́rọ́ rẹ̀ dé. Bí mo ṣe ń retí dírẹ́fà nù pé kí dírẹ́fà wá gbé mi lọ. Dírẹ́fà mú kọ́kọ́rọ́ bàálù lọ.
Ẹ jẹ́ ká lọ. Dírẹ́fà yẹn ń bọ̀ wá.
Ẹ jẹ́ n kẹ́rù.
Kẹ́rù lẹ̀, kẹ́rù lẹ̀.
Ẹ náà padà wá bá ń kẹ́rù.
Àwa kẹ́rù ní.
Àwọn wèrè yóò kó lẹ́rù o.
Wọ́n lẹ̀, wọ́n lẹ̀.
Wọ́n kó lẹ́rù o.
Good afternoon, sir.
Hello.
Yes.
Ayọ̀.
Sir.
Gbogbo ìwàkiwà tó ti hù sẹ́yìn àti tó ń hù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo rò wípé nǹkan tó máa lópin ni. Mi mọ̀ kó ti di mọ́lí, that there will not be an end to it. Wọ́n dẹ̀ ní bí kókó bá ń fẹ́ ni lẹ́fẹ̀ẹ́, a kì í jorí ìmàdò. Bó bá jẹ́ wípé wọ́n bí mi tán náà bí ẹ lé mi, mi lè ṣe ju gbogbo bí mo ti ṣe yẹn lọ. Thank you. Now, go and file the copy.
Okay, sir.
All right. Wọ́n ṣàṣì èmi o. Mi ì dẹ̀ lè ní sùúrù tó fi máa bà tèmi jẹ́. Look, fún mi ní envelope. Therefore, is that right? And so, I think I want to wish you luck in your future endeavors. Good day.
Excuse me, sir. Please.
There is no please. I'm sorry. Good luck.
Ọ̀gá, ẹ̀ẹ́dẹ̀ wáyàn bẹ̀ sí wọn.
Kò need. Kékeré nìyẹn. Okay, Fọlákẹ́. Okay.
Ẹni ó ti pẹ́ tí wọ́n ti ń wá.
Bẹ́ẹ̀ ni, ilé babaláwo kan ni wọ́n ti ń tọ́jú ẹ̀ tẹ́lẹ̀, ibẹ̀ ló ti sá kúrò èmi tó rí kí n tó mú wáyé.
Ǹjẹ́ ẹ mọ̀ bóyá ó ní bàbá?
Bàbá rẹ̀ ti kú tipẹ́.
Ṣó ní ìyá?
Ìyá rẹ̀ wà.
Ìyá ẹ̀ wà. Ǹjẹ́ ẹ mọ iye ìyàwó tí bàbá ẹ̀ fẹ́?
Ah. Dábẹ́ pé ìyá rẹ̀ nìkan lèmi mọ̀ o, mo rò pé bàbá rẹ̀ níyàwó mi.
Ǹjẹ́ ẹ mọ iye ọmọ tí màmá wọn ẹ̀ bí?
Mo mọ àbúrò kan mọ̀ tí mo máa ń bá lé wọn gbogbo ìgbà. Bóyá ni wọ́n ju méjì náà lọ.
Kì í ṣe òun nìkan ni wọ́n bí?
Kì í ṣe òun nìkan.
Ok, ẹ ṣé. Ǹjẹ́ ẹ mọ̀ bóyá ó níṣẹ́ tẹ́lẹ̀ kó tó di wípé sickness yìí dé?
Ah, ń ṣiṣẹ́, ọ̀mọ̀wé ni, ó kàwé yánranyánrán. Ẹ bá gbé ìbò ẹnu ẹ̀. Ah.
Ok. Ẹ má ní ìbéèrè yẹn ń pọ̀ jù o, ṣó ti yé sà? Ǹjẹ́ ẹ mọ̀ bóyá ó ní ẹnìkan tó ń fẹ́ tẹ́lẹ̀ kó tó di pé ó sick?
Ọmọ òfò kan tí wọ́n ti ṣépè fún báyìí lọ́wọ́ ayé mọ́ ló lóun fẹ́ fẹ́ eléyìí, ó sì ti fẹ́ lòmí, ò ti já a lẹ̀ ọ̀lọ́kọ.
Wọn ò fẹ́ra wọn mọ́?
Pàápàá.
Great. Ǹjẹ́ ẹ mọ̀ bóyá ṣé àsìkò tí òun àtọmọkùnrin yẹn tán fira wọn lẹ̀, ṣé àsìkò yẹn ní kíní yìí ń ṣẹlẹ̀ ni àbí ó pẹ́ díẹ̀ síra wọn?
Ẹ ṣé èkó ọlá alábàákú ẹ̀wà lélẹ́yìí ṣe pẹ̀lú ẹ̀ kọ̀ wá pẹ́ sásìkò tí eléyìí ó jálẹ̀ láàárẹ̀ èdè sí i.
Ok, ẹ ṣe. Excuse me, a máa fún ní admission ni. So ẹ sanwó admission sir, then owó oúnjẹ tó máa máa jẹ, ẹ dẹ̀ sanwó àwọn drugs tá a máa máa lò fún. Yes, I need láti monitor ẹ sir.
Mo ṣe bí ilé ìwòsàn ìjọba ní àìsanwó àbí bò ní, dókítà?
That is true. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn. Ṣé ti yẹn sà? Ṣe rí psychiatric hospital, ó wà expensive gan. So ìjọba ń try tí wọ́n ní but kò tó. Ṣé ti yẹn sà? Ṣe rí ìwọ̀nba owó tán ya max bí is not enough. Ká ní owó tí ó ń wọlé ká ló tó èyí tá a lè fi àní ní course láti sọ pé kí wọ́n máa sanwó. Ṣé ti yẹn sà?
Ọ̀dà, ọ̀dà, ẹ mo là á sanwó sí.
Ẹ wá mú yín lọ síbẹ̀. Sister, please, open your card.
Yes.
No, take this.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ǹlẹ́ ojú mi, díẹ̀ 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 ha.
Yeah, that's good, that's good, that's good. Ó mọ̀ kó máa bá mi bínú o, mo kà ẹ́ mọ́kọ́ náà. Okay, where's the money? Where's the money? Ara èyí tẹ́ ń bá Áfíríkà jẹ́ nìyẹn. You vagabond in power. Okay, tell me, nínú contract tó gbà, mélòó ló wọ̀ sí mbẹ́? Where's the money? Ẹ̀yin lè náwó bàbá mi, àwọn kan jìyà bí kan, ẹ̀yin gbádùn. Okay, bring it out. Bring that money. I say bring it.
Professor, ó yá, máa lọ síwájú ẹjọ́.
Thank you very much.
Kọjá sànjọ.
Adẹ̀dẹ̀ àfihàn o.
Nurse. Ẹ̀hẹ́, tó sisi nurse, wèrè ni professor yín yìí o.
A kì í pè wọ́n wèrè sà.
Kí a lè ń pè wọ́n?
Patient la máa ń pè wọ́n.
A jẹ́ pé wèrè ni patient ń gbà náà.
A kì í pè wọ́n wèrè sà. Aláìsàn la máa ń pè wọ́n.
Ọ̀dọ̀ yín léwu gan gbà náà o.
Ọ̀dọ̀ wa ò léwu rárá sà.
Kí lẹ rí?
Ìta gan ló léwu jù.
Báwo?
Tẹ́ ẹ máa gbé mọ́tò yín lọ jẹ́jẹ́. Ṣàdédé lẹ máa rí yàn tó máa yọ̀bọ sí yín. Bó ló léwu jù nínú ìta àti bíbà nínú méjèèjì, bó ló léwu jù?
Ok, ẹ sì purọ́ lóòótọ́. Ojú tá à ń fi ń wò yàtọ̀. Ọlọ́run á máa fún yín ṣe o.
Àmín o, ọ̀dọ̀ wa gan ló nípamọ́ jù. Ìfọ̀kànbalẹ̀ wà lọ́dọ̀ wa dáadáa.
Ó, gbogbo ilé ń kọ́?
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ǹlẹ́. Mo ní kí wọ́n á fún yín lábọ̀ ọ̀rọ̀ mi náà ni nípa tibí Ọlọ́run fún wa ṣe. Kò sì ju oṣù kan lọ, ọmọ náà mọ́sù jẹ. Ṣùgbọ́n àwọn tiwa tá a kó lé, ọ̀kan kan nù wọn àgbọ́pá àgbọ́po.
Dìsìn.
Ọ̀kan kan ò lóyún nù wọn.
Ọmọbìnrin ti bí ń kọ́?
Ṣé ìtí ọ̀gbádùn? Ẹ níjọ́ kan ló kó bájànú ní taari rẹ̀ wá sílé ọ̀dọ̀ mi ni ló kó àwọn pàǹtí jágbajàgba wá sí iwájú ilé. Mo ní kí lélẹ́ ìfẹ́ dálẹ̀ ni mo bá ní wọ́n fàtòrí ilé dànù.
Ire rẹ ló lé dànù.
Wèrè.
Kò yẹ ó lè dànù. Sórí bọ́ bá ti ń fi ẹsẹ̀ wọnú ilé rẹ báyìí, gbogbo àwọn ìyàwó tí ń bẹ nílé wọn ò lóyún lọ ní pòròpò. Ọmọ ti lé.
Bó làwọn èèyàn ṣe ní mọ̀ pé mi rẹ̀ ní nǹkan pọ̀?
Ó di dandan kí wọ́n mọ̀ o. Ìwọ ọmọ wípé ẹni tí bí tí ìyá rẹ̀ pariwo lé lórí, gbogbo ayé lọ́mọ tó ṣètì lé fi jó. Wọ́n gbọ́dọ̀ mọ tiẹ̀ náà ni. Yá wa lọ ni o.
Tá a bá rí nǹkan.
Ọ wà tuntun mi.
Tuntun kí ni?
Wèrè tuntun mi.
Wèrè tuntun bó tún wà ní báyìí.
Dandan ni o. Ọ̀dà wò ó mọ ìjáfara o, ìjáfara léwu o, tètè wá mí ni o, wá mí o.
Láàárọ̀ yìí, orin la máa kọ́kọ́ kọ, àbí kò dáa bẹ́ẹ̀?
Ẹ dá mi lónìí.
Oh, thank you. Thank you.
Kẹ́nìkan fún wa lórin o.
All right.
Lógùdù fún wa lórin.
Ah. Nonsense. Congested behaviour. Anáwọ́ sí o, àbí mi ò náwó ẹ ò pè mí. Ẹni problem láfíríkà. Bẹ́ẹ̀ ṣe máa ń dàrú láfíríkà nìyẹn. Àbẹ́ẹ̀ ni problem láfíríkà.
Ara ń bẹ tí mo fẹ́ dá.
Nonsense.
Ara ń bẹ tí mo fẹ́ dáṣẹ́. Ayé mọ́ pa kádàrá mi dà o.
Ara ń bẹ tí mo fẹ́ dá.
Ayé ò ní pa kádàrá mi dáṣẹ́.
Ara ń bẹ.
Ọjọ́! Silent! Tell me, tell me, àrà wo ló fẹ́ dá? Àwọn ò tí ì dá báyìí.
Ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé yìí, àwa kò fẹ́ mọ́ látòní lọ. Ọba tó wo ṣùgbọ́n Jábẹ́sì, wo ṣùgbọ́n ayé wa. Ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé yìí, àwa kò fẹ́ mọ́ látòní lọ. Ọba tó wo ṣùgbọ́n Jábẹ́sì, wo ṣùgbọ́n ayé wa.
Ó ti tó bẹ́yẹn o. Jùmọ̀kẹ́ fún wa lórin kan.
Wọ́n ní kó fún wa lórin.
Ayọ̀ ni mo fẹ́ o, Ọlọ́run ayọ̀ jáyọ̀ mi kún o.
Ayọ̀ ni mo fẹ́ o, Ọlọ́run ayọ̀ láyọ̀ mi kún o. Ayọ̀ ni mo fẹ́ o, Ọlọ́run ayọ̀ láyọ̀ mi kún o. Ayọ̀ ni mo fẹ́ o, Ọlọ́run ayọ̀ láyọ̀ mi kún o.
Ọ̀rọ̀ rẹ̀ ó ti ń wọ̀nà tòtòtò. Ọ̀rẹ́ yìí ọ̀rẹ́.
Àwọn màámi ńkọ́?
Àlàáfíà náà wà. Ṣó dẹ̀ ń lògùn ẹ dáadáa?
Mo ń lò ó.
Ṣé bébì ń kéèkì?
Ìwọ náà rí bójú rẹ̀ wálé.
Ojú ẹ̀ wálẹ̀. Ẹ ṣé sà, ẹ ṣé adúpẹ́.
Tó bá di ọ̀túnla, àtúnbọ̀ abẹ́ ẹ̀ wò ó.
Ah, ẹ má wà lọ́sàn-án la o.
Níbo ló ń lọ?
Mi ní sí nílé o, mò ń travel lọ sí Àbújá.
Láti ṣe kí ni?
Mo ní meeting pẹ̀lú àwọn lọ́balọ́ba. Ṣé mọ̀ kí mi ni chairman Better Life Program ni?
Doctor, excuse me please.
Mo ní làgbàdo 100 milligram.
Ọ̀gá, ẹ̀ ń sùn ni. Ẹ máa lọ lé àti fẹ́ close.
No, no. Give me one bottle of this or big. Thank you.
Ay, irú rubbish wo lélẹ̀? Kí ló ń ṣe ní bíbá yìí at this time? Ìwọ náà wá aago ọwọ́ ẹ̀, sórí ẹ̀ ò pé mọ́ ni.
Ah, look, look, oh, lè máa yab me just anyhow. You see, ah, go rubbish o ní ẹ. You see, ah, look, jọ ṣé nítorí pé o ti gbà mí sílé ló wá fẹ́ máa sọ̀rọ̀ sí mi anyhow? Don't talk to me like that. And it's not your fault.
Look, ay, mo láti try láti understand nǹkan tí mò ń sọ. Look, wípé wọ́n lé ẹ lé, o lose iṣẹ́, it's not the end of the world. O láti pick ara ẹ up again. Come on, pick up the pieces of your life. Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́ tí ò ṣe yàn rí? Ay.
Oda, so, sorry. Sorry.
I'm sorry too, but ṣó mọ̀ mi ò lè máa wo ẹ̀ràn báyìí náà. Yá lọlé. Things will be better again. Yá lọ. Ìwọ náà wòran. Nobody around. Pẹ̀lẹ́.
Ẹ mà ṣe wọn.
Àìdúpẹ́ ara ẹni.
Ẹ ṣe àdúpẹ́ o. Ọmọ yín náà rà láàánú o.
Àmín o.
Ẹ ṣé àdúpẹ́ sà.
Jumi Jumi. Tó bá di ìrọ̀lẹ́ ọ̀la tàbí láàárọ̀ Monday, mo ń padà bọ̀ wá gbé lọ sí hospital.
Ẹ ṣeun.
Jumi, kó farabalẹ̀ dáadáa, no problem.
Ẹ ṣé sà.
My dear.
Ẹ ṣé àdúpẹ́ sà.
Ẹ ṣé àdúpẹ́ O.
Ẹ ṣé sà.
Ó dà o. Ẹ bá ń káwọn ọmọ mi o. Ọkọ mi. Ọmọ olúfo aláìlú.
Mọ́mì, tó bá dìrọ̀lẹ́ màá lọ set irun mi sálò.
Ó ṣe irun rẹ̀.
Màá lọ set irun mi. Màá set ẹ̀.
Ọ̀rẹ́ rẹ̀ máa wò mí. Mo bọ̀.
Àǹtí, ẹ káàbọ̀, ẹ pẹ̀lẹ́. Ṣára yín ti balẹ̀, ẹ pẹ̀lẹ́.
Wá ń bí, kí ló ń ṣe lọ́wọ́?
Mo ń rán àmàlà ni.
Tá a máa jẹ.
Bẹ́ẹ̀.
Jẹ́ kí n wá lọ rò.
Ah, ẹ máa sinmi.
Jẹ́ kí n wá lọ rò.
Ẹ máa sinmi, màá rò.
Kíní apẹ tí a máa gbé dín lórí tí máa gbóná orí, ó tún lóun òrè gbórí bọ̀ orí tí ètùtù tẹ́lẹ̀tẹ́lẹ̀, torí Ọlọ́run kọ́ máa bomi tútù sórí.
Mọ́mì, ó fẹ́ set ẹ̀ ni.
Kọ́ máa set rẹ̀, kọ́ máa set rẹ̀.
Màámi, àní àǹtí mi bá ní àwọn fẹ́ bá.
Wo wo gbẹ́ni sọ̀n wá máa lè ṣiṣẹ́ tó ń ṣe.
Pẹ̀lẹ́.
Ẹlẹ́ àǹtí, ẹ fẹ́ ra igi ni?
Ìgbà yẹn wá ń kọ́.
No, you see, excuse me, I just want to be of service, that's all.
Of service kí ni gbogbo nọ́ọ̀sẹ̀ tó bá mi sọ? Tó bá máa gbàrú kò sọ, tó bá dé gbàrú kò kúrò wájú mi, àbí òrùkọ ra nǹkan sọ.
Sorry o. I see.
Ah, how are you? Fine. Oh yeah, wá jókòó. Sit down. Yeah, that's right. Ṣé o mọ̀ pé o ti ń wà okay nsìn?
Bẹ́ẹ̀ni.
Ah, máa advice ẹ máa làwọn drugs ẹ dáadáa o.
Yes, sir.
Okay?
Yes, sir.
Yeah. Ṣé o mọ̀ pé kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe?
Bẹ́ẹ̀ni.
Èèyàn lè fi nǹkan síbi ẹ̀ ń sìn kó padà síbẹ̀ yẹn kó má rí kinní yẹn mọ́.
Bóyá wọ́n jí lọ tàbí kó sọnù. Yeah.
Now, ìgbà tó lọ sílé last yẹn, ṣé o ráwọn mọ́mì?
Mo rí wọn. Àwọn ganan ṣe ń jẹ fún mi, of course.
Ẹ ṣeré.
Àṣeré ajá.
Ẹ ṣeré dáadáa. That's right. Now suppose you go home, ká ló lọ sílé, kó má wàá ráwọn mọ́mì mọ́, what happens?
Àbóyá wọ́n travel.
Tí èèyàn bá travel tí ò padà sílé nǹkan?
Yes, Ọlọ́run máa ń ṣe bẹ́ẹ̀ yẹn.
Kí ló happen? Ṣé kìí ṣe pé mọ́mì ti kú ṣá?
Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ́ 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 Ṣé màmí ti kú ni?
Mùsùlùmí. Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ ní sùúrù.
Ṣé màmí ti kú ni? Ṣé màmí ti kú ni?
Gẹ́gẹ́ bí ìjókòó ata tí ń bá bọ̀.
Wà ní gẹ́gẹ́ bí ìjókòó wa tá a ti ń bá bọ̀
Lẹ́yìn bàtà aṣọ yìgì láàrin Rasidat.
Láàrin màmá wa Rasidat.
Ọlájùmọ̀kẹ́.
Ọlájùmọ̀kẹ́.
Fún Aláàjì wa.
Fún Aláàjì wa.
Abdulyekin.
Abdulyekin.
Adeleke.
Adeleke.
Àwọn àgbẹ̀ ọkọ̀ ọmọ jáde báyìí.
Fáà ní àgbẹ̀ ọkọ̀ ọmọ náà jáde báyìí.
Ọmọ náà ní àlùbáríkà.
Fáà ní kọ́lọ́jọ́ ọmọ náà ní àlùbáríkà.
Ọlá la ilaha illallah.
Ọlá la ilaha illallah.
Ọlá Kùránì làásìm. Pẹ̀lú orúkọ Ọlọ́run ọba.
Fáà ní pẹ̀lú orúkọ Ọlọ́run ọba.
Àti àpanupọ̀ àwọn àfáà tí wọ́n wà níkàlẹ̀.
Fáà ní àti àpanupọ̀ àwọn àfáà tó wà níkàlẹ̀.
Asọmọ náà ní Abdulrasheed.
Fáà la sọmọ náà ní Abdulrasheed.
Olúwaṣèyí.
Olúwaṣèyí.
Ọlálékan.
Ọlámilékan.
Adélékè.
Adélékè.
Ọlọ́run jẹ́ kọ́ ọmọ náà ní àlùbáríkà. Ọlá la ilaha illallah.
Ọlá la ilaha illallah.
Ọlá Kùránì làásìm.
Ọlá Kùránì
Ọba tó jẹ́ ká mọjọ́ bí ọmọ yìí.
Fáà lọ́lọ́mù tó jẹ́ ká mọjọ́ bí ọmọ yìí.
Má jẹ́ ká mọjọ́ kú rẹ̀. Ọlá la ilaha illallah.
Wala la ilaha illallah.
Ọlá iná àtàyìnà.
Ọlá iná àtàyìnà.
Kalikawsara fasali rabbika wanhar inna shani'aka huwal abtar.
Ẹ àfà.
Anakunlai.
Inú mi dùn gidigidi gan.
Àwọn bàbá wa ní sọ̀rọ̀.
Fún ọjọ́ òní tó ṣe ojú ẹ̀mí wa.
Alhamdulillah.
Ẹ wàá bá mi tọrọ fún ìyàwó mi yìí pé lọ́jọ́ òní ọba láyọ̀, ọba lálàáfíà. Bí mo ti ń wo ìtẹ́yìn náà wo ara rẹ̀, rí i pé ayọ̀ ń jẹ jáde lára rẹ̀. Ẹ o, títí tí a wàá fi sílẹ̀ bora, àìsíbà padà sí burúkú kó má bàa mọ́. Àyípadà sí ibú kó má bàa mọ́. Ẹ tún á bá ń tọrọ fún ìyá rẹ̀. Apá àdélé òjá mú ológbò lọ́dẹ. Bí ìyá ń ṣe gbìyànjú tó pẹ́rú ẹ̀yẹ ọjọ́ òní kó ṣojú ẹ̀mí ẹ̀ kò sí láàrin wa lónìí. Kí Ọlọ́run ọba wa mú èpè ẹbú ọba mú kó.
Ẹgbẹ́ wọn tóbi jẹ̀mọ́.
Owó tó wà lọ́wọ́ mi yìí, mo fẹ́ fi tọrọ pàápàá jùlọ fún ọkọ mi. Àwọn onísábàbí mi, ibi tí mo wà lénìí, àwọn náà yẹ kí n wà ń bẹ̀.
Allahu Akbar.
Bá mi ṣàdúrà fún wọn, nǹkan wọn kó má bàjẹ́.
Àmín, àmín.
Tí mí tí òmí nù nǹkan wọn kọ́ lọ́ mọ́ ìnáwó bàjẹ́.
Àmín, àmín.
Ìyáálé mi ló jókòó, àwọn alájà. Alájà Ṣìfáwù.
Allahu Akbar.
Mo ẹ má bínú kí mo pè é ní orúkọ o. Ẹ bá mi tọrọ fún àwọn náà. Àwọn ọmọ tí mo bá ń lé, kọ́lọ̀ mọ́ kọ́lọ̀ ń jẹ́ kí ọlá wọn kó mọ́ ilé kan sí.
Àmín, àmín, àmín.
Àwọn ọmọ bàjẹ́.
Mo fi owó ìtọrọ fún ọmọ yìí kí Ọlọ́run bá mi wò ó, kọ́lọ́run má pa mọ́ mi lọ́wọ́.
Onísábàbí rẹ̀, onísábàbí rẹ̀, Yakini Adeleke, onísábàbí rẹ̀ ni.
Onísábàbí rẹ̀, onísábàbí rẹ̀, Yẹ̀kínní Adélékè, onísábàbí.
Ó ṣé o, ọba òkè.
Aláàjì.
Jimmy.
Ẹ wò ó, mo mọ̀ bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan-an ni. Ọlọ́run á túbọ̀ máa bá mi ràn yín lọ́wọ́.
Àmín.
Nǹkan tí ó mí àti nǹkan tí ò mí nínú nǹkan yín, Ọlọ́run ní náwó bàjẹ́ sí.
Àmín.
Ṣé mo dúpẹ́.
My dear, Olúwa dá mọ́ sí.
Yes, sir.
Sórí bí ìwọ náà ṣe ń ṣe dáadáa bẹ́ẹ̀ náà ni kó máa ṣe. Ìwọ ló jẹ́ kórìí mi wú tó bẹ́ẹ̀.
Yes, sir.
Wọ́n wàá gbàgbé o. Tó bá ti jáde ọmọ, wàá lọ bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́dọ̀ mi dáadáa. Wàá di ilé iṣẹ́ mú látòkè délẹ̀, máa fa gbogbo ẹ̀ lẹ́ lọ́wọ́. Ṣé o ti gbọ́?
Ṣé rí Aláàjì, èmi gan ti ń rò ó wípé tí n bá ti jáde ọmọ, irú company yìí yẹn ṣe ló yẹ ká computerize ẹ̀. That means pé ká máa lo kọ̀ǹpútà fún everything. Ní tí wọ́n wà lọ́kàn mi nìyẹn.
Fine, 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 fine. Ẹ ṣé.
Ẹ ṣé, ẹ kú ìgbà.
Ọ̀kárì, ọ̀kárì, ọ̀kárì. Ẹ ṣé, my dear.
Ẹ ṣé.
Pẹ̀lẹ́.
Tá a bá pè wéèrè náà pẹ̀lú pé nǹkan ńlá ni.
Yóò bá nana tí òfin nana ló ń jẹ.
Ọ̀gá mi, ẹ máa lanu ọkọ̀, ẹ máa lanu ọkọ̀, wèlé káwọ́, ọkàwọ́, ọkàwọ́ kò mọ̀ lọ́mú náà. Ọ̀gá, ọ̀gá, ó ti padà, ó ti padà, ó ti padà, ó ti padà.
Ẹ ṣe dúró.
Ọ̀gá, ẹ lè sáré, ẹ lè kó bá yàn o.
Wọ́n sọ bá ń jọ.
Ẹ lè kó bá yàn lọ́hùn.
Ṣé mo mọ̀ pé ń bọ̀ ni?
Bàbá lọ bò mí rò pé lè máa tẹ̀lé mi.
Lọ rè gbọ́kọ̀ wá. Lọ rè gbọ́kọ̀ wá.
Kí ni wèrè tẹ́ ó lé o, kọ́lọ́ ó jẹ́ fi màmí ni o.
Ọ̀yá Rasheed, ọ̀yá ọ̀yá, gbẹ́bọ̀ yẹn, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀ nbí. Ẹ ẹ fine boy. Ọ̀gá rẹ̀, kí ló ti wá jẹ́?
Ẹ̀yin náà ṣáà mọ condition mi.
Ẹ̀hẹ́n, ṣé o rántí pé mo sọ oúnjẹ ló pé màá lù ẹ́ gbó?
Mi ò fẹ́ bẹ́ẹ̀ lọ ṣọ́ra yín o.